Possible sẹ́, kò possible, o ò lè lọ́bẹ̀ yẹn mọ́. Kí ló dé? Ìwọ nìkan ni.
Dàbí orí ẹ ti yí. Má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé láyé ẹ̀ láyé ẹ̀ tó bá fi wọlé aláǹsì, má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Tẹ́mi ò bá sọ fún ńkọ́? Tí mi ò bá sọ pé ẹ̀gbọ́n ti gbéyàwó wọlé ńkọ́?
Màmá gbọ́.
Wàá gbọ́.
Yes, alábí káàkiri gbòòrò náà.
Èrò kún gbòòrò báwo? Ṣé ìjọ tí mo ti ṣe ṣé ò padà lọ bẹ̀rẹ̀ yìí mi lọ ṣe ni?
Òkè lásà tí mo sọ̀rọ̀ fún ọgbẹ̀yìn mi lọ́bẹ̀. Mo lè ka méjì mẹ́ta mẹ́rin márùn-ún, kí ló dé?
O ò ṣe tó mi. Èmi wọn ní kó má rì ni.
Ṣọ́ ń gbọ́.
Ó tọ́ ni. Ọ̀gbẹ́ni, má dì mí lọ́wọ́, má dì mí lọ́wọ́, má yẹ kí wo ojú ẹ o.
Àṣejù ẹ pọ̀ náà. Kò síjọ́ tó bá wá sílé mi, ìjọ́ méjì mẹ́ta, ìyá máa ṣe máa kọ bọ̀dá ìsìn mèrè ṣe o, bọ̀dá ìsìn mèrè ṣe o. Tí n bá ló yá, kò ní fẹ́ gbà fún mi mọ́. A ní ẹ̀sìn ló máa ń ṣe tí máa bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Kí ló dé?
Dóná ara tó fi ń para ẹ nìyẹn. Ìgbà tó yẹ pé a ní kó mú kínní wàá máa lẹ̀, wàá máa lẹ̀.
Lọ́nà wo?
Ṣé èmi ò mọ nǹkan tí mò ń ṣe ni? Ìyàwó ẹ̀ máa ròyìn èmi ju wọ́ lọ torí lè tèmi fi ń ṣeré yàtọ̀ sílé tí wọ́n fi ń ṣeré. Gbogbo style máa báyàwó ẹ̀ ṣe.
Eré wèrè ló ń ṣe yẹn. Sódìgbà tí n bá para mi sórí kéré wa. Àdẹ́n àṣejù ẹ̀ ń pọ̀ jù. Bígbà tó wá pé ìtorí tiẹ̀ náà fi dá orò ìdílé wa lẹ̀ ni. Ṣọṣọṣọṣọ ìwọ nìkan. Ìwọ dẹ̀ rí kò sẹ́ni ẹnì kankan ọmọbi tó ń gbé. Àmọ́bìnrin kankan mọ̀ ẹ́ débi téèyàn tiẹ̀ ń wá sọ́dọ̀ tiẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn ni? Àbálá máa ṣe gbé pèsè sílẹ̀ gbé pèsè sílẹ̀ fún wọn nìkan.
Kí ni ìsọfẹ́ mọ́lé mi? Ṣebí wà lójú kan tó sáré lọ fẹ́ yàwó?
Ṣé ń gbọ́?
Ó dá látẹ̀mí lọ́mọ tó máa bẹ gba bẹ́tìn, màá wá kí ẹ ń lé ẹ̀mí ò dẹ̀ ní súnmọ́ ìyàwó ẹ̀. Káwé tó máa lose life ara wọn.
Má quote me wrong. Mi ní kó má wà bet àṣejù ẹ ó ń pọ̀ jù, ó ń pọ̀ jù, ó ń pọ̀ jù mẹ́. Ah, kí ló dé?
Kí ló fà láṣejù? Ṣèbórò ni? Ṣé mi ni mo dá ni? Nítorí tí ṣe ká tó bí tó ti ṣe ká tó dáyé.
Eléyìí tó wà lẹ́sìn gbogbo nǹkan tó bá gbà la máa fi ṣe.
Kí ló bá àlàbà fi ṣe?
Ok,
Má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé láyé, ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ tó ń rùn ni. Ọ̀rọ̀ tó ń rùn ni náà. Ọ̀rọ̀ tó ń rùn ni.
èmi sọ̀rọ̀ rún.
Yes.
Ẹ̀yin people ìṣá, I wish kí n tẹ̀ wà nú ẹbí kí ráyè máa fọ́ sójú ẹ̀, kí n máa tẹ̀ síbẹ̀, kí n máa run sọ́hùn.
Gbé gbogbo ẹnu burúkú ẹsẹ, kí ló ń fọ́ síbẹ̀? Ojú ẹ̀kọ́ ló wàá tẹ̀ sí, ẹ̀yìn ẹ̀ lọ́yẹ̀ kó máa tẹ̀ sí. Dúró náà, ṣé tá a bá mu tí yẹn ní ká má lọ pọ̀lọ́ ni.
Ìgbádùn nǹkan tá à ń sọ ní.
Farabalẹ̀, kí ló ń sọ? Ẹ̀yin pípù yìí, òṣìṣẹ́ fi ń sàrọ̀ yìí o. Ìbínú Ọlọ́run lẹ́ ń wá. Ẹ dúró náà, ṣé nǹkan gidi ní kẹ́ ẹ mọ́ fìyàwó kẹ́ ẹ mọ́ fi ṣe ara lálejò ni? Bàdí tá lọ́run bá bínú sí yín, tọ́lọ́run bá bínú sí yín, gbogbo ìdílé yín pátápátá kò ní kú, ẹnìkan kò ní kú mbẹ̀.
Wọ́n gbé ní má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́ láyé láyé, mo rò pé ó yá wèrè.
Ó nìyẹn o.
Ṣé olórí burúkú ló kọ́ sí sí?
Ṣó
Ọlọ́run á bínú sí ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, ìpáwọn làwọn fi ṣeré. Ìwọ wọlé tàkì ló dálẹ̀.
sórí tó dálẹ̀.
Ọ̀dà ibi tàtà dé yìí, èmi mo tó ti tó tọ́lọ́run bá Ọlọ́run lè bí tàwa yìí gan.
Ṣó ti rí? Táṣejù ẹ ò bá pọ̀ ṣèrò eléyà wáyé.
Àwọn kò máa lọ jàre, máa lọ kó ẹni bá wọn
Ó dà pé orí ẹ ti yí.
Orí tèmi.
kó máa lọ.
Ó dà máa jẹ́ lójú. Ṣé o Paul wá yẹ̀yẹ̀ fámìlì wa ń ta?
Lọ́nà wo?
Torí báwo ni mo sọ̀kan fún ẹ kẹ́lẹ́kẹ́lẹ́, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, kí ló ń pariwo fún?
Ọ̀rọ̀ wa ò gba ọ̀rọ̀ ká ọ̀rọ̀ nu yàrá mọ́.
Ká pariwo ara síta.
Yes, tí ẹ pọ̀ jù.
Tèmi pọ̀ àbí?
Ó pọ̀ jù.
Ṣé o pé mo ń ṣe nǹkan fún ẹ láti yẹ tí mo avoid ẹ? Ṣé o pé mi ò ever délé kí n lọ kí mọ́mí ẹ rí, kí n lọ kí dáàdì yín?
Kí ló fẹ́ lọ kí wọ́n fún?
Ní ìtọ́ wá ṣe màá jẹ́ lójú, ó dà máa délé yín lẹ́nu, màá lọ kí dáàdì.
Èmi?
Màá lọ kí dáàdì, màá dẹ̀ ló mọ́ mi bí ẹni máa kú. Màá lọ kí dáàdì mọ́mí ẹ.
Mọ́ mi tèmi, o ti jẹ́ tó.
Èmi yẹ tán, tí mi ò bá lo èyí ẹ̀ kó pè mí lọ́mọ àlè.
Ẹ wá ẹ̀yin people yìí, ẹ fi mí sáàárín, ẹ jẹ́ kí mi lájà kẹ́ fi mí exchange, so kò ní síjà láàárín.
Shut up! Ikọ̀ tó wá ṣe yìí, àjọmọ́ wa lò ya ara wa pa ni. Ṣé ọpẹ́ ìyá tiẹ̀ ó ti bẹ́ǹdì díẹ̀, àsìkò tó máa wá kúre. Ìyá tèmi, ìyá ṣe bí àjọ ní ìyá ìwọ ọ sọ̀rọ̀ olóhùn mú kéré wá mú kéré wá.
Tí ìyá ẹ̀ ò bá ní stroke sórí bẹ́ẹ̀ kó pè mí lọ́mọ àlè. Wàá rí.
Ok, wo máa. Ok.
My dear, ẹ jẹun ni.
Wọ́n jẹ́ kọ̀ lọ ni.
Bàbá ọkọ mi gan, wọ́n ti jẹ oúnjẹ wọn tán.
Ṣé dàsí? Yọ jẹ tán. Àwọn ẹ̀wá torí ìyá náà fi ṣe wá ẹ̀wà abéjì ní àwọn yá lẹ́nu tiẹ̀. Wọ́n tó jẹ́ nàmùnàmù. Yọ jẹ tán.
Ah, èmi ti mọ àlọ́ oúnjẹ àjẹsùn sípẹ́, mo láìkẹ́ gan.
Bàbá ọkọ mi, ṣe enjoy oúnjẹ yín?
Ah, no, no, mo gbádùn ẹ̀ gan.
My dear, ṣé kí n palẹ̀ mọ́?
Ẹgbẹ́ ẹgbẹ́. Kí n jàre.
Ẹ̀gbọ́n, kí ló tẹ̀ jẹun?
Ọ jẹ́ kọ̀ lọ. Ó mú mi mú mi.
Ní òní jẹ tí mo tọ̀dọ̀ mi tán.
Mọ.
Ṣé kò sí?
Kò sí.
Nígbà mìíràn náà. Ara ń ro mí ṣá. Wọn kì í jẹ́ kí n rest lọ́dọ̀ wa lọ́hùn. Torí ẹ̀ mo ṣe ní kí n wá bí lálẹ́ kí n farabalẹ̀ kí n sùn. Ẹ̀tílẹ̀ bá mọ̀ màá lọ resume síbi iṣẹ́. Ẹ jẹ́ lọ sùn. A máa sọ ìtókù lára la. Ẹ ṣe
Ẹ̀ẹ́n.
kò sí wàhálà.
Ọ̀dà.
Ẹ jẹ́ lọ sùn. Ẹ̀gbọ́n, afa,
Kẹtọ́ ni.
nǹkan àlejò.
Lọ sùn. Èwo ni bó lọ́ọ̀ sùn ni yọ ń bọ̀ àbọ̀.
Ẹgbẹ́ wọn pariwo. Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè rí bó ṣe ń rí.
Ìlera mọ́ agbásàga. Ntí lè ṣe bó ṣe yẹ kó ṣe náà nù kó lè rí bó ti kó rí. Máa lọ ń bọ̀.
Ẹ jọ̀ọ́ bá mi kíákíá o.
Bọ́ lọ́wọ́ fẹ́ sùn ní kí ló wá fa wàhálà báyìí nísìn? Ọlọ́run, irú àdáadáa òmò akóra mi sí partnership orí ibú lẹ́bí mi wá ń ṣe báyọ̀ lọ́hùn. Nínú tàntàntàntàntàn òsì, òun fẹ́ sùn kó lè yá.
Baálé mi, ẹ wò, ẹ yẹ kí n tètè máa lọ. Ó dàárọ̀.
Wá wá mọ́ lọ. Wá, kí ni mo lọ́lá, kí ni mo ṣe ọ báyìí ná? Orí ẹ̀ gbalẹ̀ ni. Ṣé mo ti nìkan lọ pàrọ̀ aṣọ tó fi pàrọ̀ aṣọ tó wá ń tẹ̀ǹjẹ̀ aṣọ bí eégún ọlọ́gbalẹ̀ kan?
Ṣé dẹ̀ mọ̀ pé gbogbo eléyìí náà torí tiyín ni o, torí tiyín mo ṣe ń ṣe o, kì í ṣe pé ó dùn èmi náà nù o, kò bẹ́mi gan lára mu o, torí tiyín mo ṣe ń ṣe gbogbo ẹ̀.
Ọbọ̀ ọlọ́run olùsọ ààrẹ òjijì ọkọ̀ mọ̀ pé gúdù tọ́ọ̀bà gúdù ní tó ń ti gbalaja fún kò sóyè ọmọ wáyé nígbà gúdù tó ń ká máa tó ń ké tó ń dún tó ń fún ríngìn ní kí fi ń pòyì bí ṣe ń pòyì bí.
Ẹ̀yin náà ṣàmọ̀ pé tara yín náà là ń ṣe. Ẹ mọ̀ pé torí kinní náà torí tiyín mo ṣe ń ṣe. Ṣé kí n má lọ mọ́, ṣé kí n padà wọnú ilé? Ẹ́
Torí tara ẹni, torí tara ẹni, kì í ṣe torí tèmi nìkan.
ẹ̀yin lẹ mọ̀, ara yín ti lè gbóná jù. Ó dàárọ̀.
Wá wá wá
Kí ni kí tún ni kí ló dé?
wá ní o kò sọ fún fọlọ́ ọ̀pọ̀ fẹ́ sùn ọgbọ́n ọdún wà lọ orí tó náà yìí di lọ.
Bàbá ọkọ mi,
Ìyàwó brọ́dà mi.
mo máa ń gbádùn yín gan. Kò sígbàkúgbà tẹ́ bá wá bí báyìí báyìí, inú mi máa ń dùn torí bàbá ọkọ mi ẹ dùn.
Ìyàwó brọ́dà mi ní kò bàjẹ́.
Nínú gbogbo àwọn fámílì ọkọ mi tó máa wá bí báyìí, ẹ̀yin nìkan ló jẹ́ pé tí bá wá báyìí inú mi máa ń dùn. Tó máa nítorí kí ni ẹ máa ń tẹ̀kànlẹ̀, ẹ mọ̀ ẹ sún ọgùn dáadáa. Kò sí ẹni tẹ́ bá gbá mọ́ báyìí, inú èèyàn máa dùn pé yes, ọkùnrin rèé, ọkùnrin làdá.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ṣé ẹ rí i pé àwọn èèyàn máa ń ròyìn mi, mi dẹ̀ believe. Èmi ò believe because ti máa ń rò báyìí pé kí ló dé táwọn èèyàn ń ròyìn báyìí, ṣé mi náà mo á dà tó yìí, ṣé mo good tó yìí? Àwọn tó máa rò pé bóyá tó ní pé àwọn bọ̀dá ṣe hàn pé àwọn ò pẹ́ nílé, àwa mú mi rò yìí gan. Kí wọ́n ṣe débi tán ṣe dé. Torí ẹ ni pé kò sẹ́ tí ń bá rọ̀lù báyìí. Wọ́n máa pariwo ni. Mò ń kéré wa ní Ọlọ́run. Ẹ bá ń gbọ́ kéré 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 wá. Èmi gangan mo jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní àìsí ń bẹ́ẹ̀ láì bá wọn dá sí i. Èmi kan tọ́ wò mo rí pé rere báyìí òun lolúwa.
Ẹ lọ́lúwa.
Kò jọ ọkọ mi tó jẹ́ pé tó bá ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ báyìí, ọwọ́ kan ó ti tán náà nìyẹn.
Àfi ṣe ni.
Àmọ́ ẹ̀yin, mò ń gbádùn yín ó dáa.
Ṣe ni.
Ẹ màmá ọkọ mi, ṣé wàá mọ nǹkan tínú mi fi dùn ni wípé kò ń ṣe pé àyànra wa lálẹ́. Kálá àyànra wa lálẹ́ ní ìsìn, a máa sá pé kéèyàn má rí wa o, kéèyàn kankan má mọ̀ sí o, kọ́kọ́ má gbọ́. Àmọ́ eléyìí gbogbo ẹbí ló fọwọ́ sí, ọkọ mi gan fúnra rẹ̀ ó fọwọ́ sí, ó fi gbogbo ara sí.
Ẹ̀yin ẹ̀ ń rò bẹ́ẹ̀. Ṣé rí àwọn kankan wà tó yẹ pé kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ẹ rí pé tó wáyé pé lóòótọ́ ni, ṣé mo máa láǹfààní àti òbí ká ní mo jálè? Even bí mo ṣe jábúrò ọkọ yìí kálágbólé mi ni a máa jíṣe ni. Bọ̀ ilé ìtàn fọwọ́ sí pé direct ni.
Ibẹ̀ ní ìdí adá yára ẹ̀. Gbogbo aago ìgbọ́ wálẹ̀. Ẹ wá gbà mí.
Ẹ̀rùn bàbá ọkọ mi, nǹkan tèmi kan fẹ́ sọ sí ni pé ẹ ti máa ń pè kí tó wá bí. Ẹ má máa jìnnà sí mi, ẹ má máa pẹ́, máa wá lóòrèkóòrè.
Bọ̀dá mi ẹ̀ mọ̀ lóòótọ́. Bọ̀dá mi, mo rò ti bọ̀dá mọ́ tèmi.
Tí bọ̀dá wo nìyẹn? Ṣé gbogbo ètò ń ṣe yẹn ìfẹ́ tí lásán ni? Tèmi ní kẹ́ máa rò ó. Ṣé bóun ni mo sọ kalẹ̀ yẹn sí tó bá ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ ó tán náà nìyẹn. Tèmi ní kẹ́ rò jàre, àrò ń ṣòkúta náà.
Ẹ má wọrí, màá máa gbìyànjú láti máa wá gbogbo wa.
Ọkùnrin dáìsí.
Lọ́lá!
Ó kúkú lè jọ òun níbẹ̀ yẹn, kí ló ń wá kiri?
Bọ̀ kí ló tí bọ̀dá máa ń disturb mi báyìí?
Ilẹ̀ ò ṣáà tí ì mọ̀.
Ẹ wá, màá bá bọ̀dá jà.
Ewu ìmọ̀dàmú ló jẹ́ sáré ìṣọwọ́ kọ́ yìí.
Ẹ bá tó yìí.
Lọ́lá! Mo mọ̀ dáná. Lọ́lá!
Kí ló ṣe bọ̀dá náà?
Àwálẹ̀ tí wàá pọ̀ báyìí, sílẹ̀ tí mọ́ ni.
Kí wọ́n sọ mi lọ́wọ́ wò náà, gẹ́gẹ́ kí n gbádùn ayé mi náà.
Èyí ẹ jẹ́ sáré yọjú sí i.
Ẹ yọjú sí wọn.
Ọlọ́run mọ nǹkan tó ń wá kiri.
Ẹ má ṣílẹ̀kùn tán, ẹ̀kan rárá.
Àmì ò ní pé ká padà sí. Bàbá ọkọ mi.
Ẹ̀rọ ẹ̀rọ.
Lára gbígbóná ni.
Ṣé mo àmọ́ tó ṣẹlẹ̀ ni?
Kí ni sọ?
Baálé mi,
Sọ òun gbọ́dọ̀ tí mo ní.
ilẹ̀ tí mo.
Kèmọ́ wọ́n lọ dáná jábọ̀ ẹja ẹ.
Ẹ̀yin ìdá ẹ̀ máa bọ̀ ń bì.
Ẹ jọ̀ọ́ fún mi ìṣẹ́jú kan ẹ jọ̀ọ́.
Àbí òrí ẹ̀ wà yíyẹ. Orí ẹ̀ yíyẹ. Kí ni sọ báyìí? Kí ni sọ báyìí? Ó wà múlẹ̀ lọ́ta o, èyí ti kiri wa, èyí ti kiri wa. Bẹ́ẹ̀ sí mú ọ kò fẹ́ dá ọ sí mú mọ́, ọwọ́ àti kí wọ́n lè lùkàn sí.
Ẹ̀yin baálé mi, ṣé bí lè ṣe mú náà ni? Ẹ jẹ́ ń gbọ́wọ́ kan ilé ìpè.
Mo dáná, ẹ bá ń gbọ́ máa lè. Sí iwájú òṣùpá lọ wà ní àbójú wájú pàṣọ, ọ̀ ń gbọ́wọ́ kan sí. Ó lè sí, ó ti dì mọ́, ó lè sí, ẹ̀rí kẹ. Ẹ fẹsẹ̀ fọ́ gbogbo yẹn yóò dànù. Kí wọ́n lọ́kọ́ dànù jẹ́.
Bọ́dá. Nǹkan tí bọ̀dá fẹ́ ṣe fún mi ni.
Abẹ́rẹ́
Ẹ ní sùúrù, ó ti yẹ.
lálá orí ẹ bàjẹ́ ni ọmọ ọmọ ti bàjẹ́. I see. I remember. I can see. It's all right.
In fact, bọ́dà, èyí tí màá fi máa para bílẹ̀ máa bọ̀ yìí. Ní nǹkan tẹ́ ṣe, màá máa wá bí everyday ni.
Ọjà.
Bọ́dá, ṣé ẹ ṣáà bínú ṣá?
Bínú wẹ̀ bínú bò kí ni abẹ́ máa bínú síra wá sí.
Ẹ má bínú ṣe gbọ́. Ẹ̀yin náà mọ̀ pé ní ìdílé wa, a gbọ́dọ̀ ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá rí bó ṣe ń rí.
Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀.
Kò dẹ̀ bàjẹ́ lórí àwọn ará àbí ó bàjẹ́ lórí yín? Kò gbọ́dọ̀ bàjẹ́ lórí èmi tí mò ń bọ̀ lẹ́yìn yín.
Ọ̀dà kò kílé o.
Ẹ̀gbọ́n, àwọn àgbọ̀ ẹ wá ẹ̀gbọ́n. Ilé kẹ ẹ̀gbọ́n mi tí lè délé. Kọ́bù òsì lọ́run tí máa fi wọ mọ́tò.
Láìsí kí n tún fọ́ ọdún mọ́tò.
Ẹ bá mi wọ mọ́tò. Ẹ má bínú ṣe gbọ́.
Ọ̀dà kò sí ìbínú bẹ́ẹ̀. Èwo ni ebi rọrùn èkú náà ni rọrùn yẹ. Ngbà fi wọ mọ́tò.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan.
Ngbà gbé ọ ṣùgbọ́n ọ̀rọ̀ mi ò gbà bí tọ́ mọ́ ọ̀dà wá wá.
Ọ̀rẹ́ àwọn àgbẹ̀
Ṣé ká sọ̀rọ̀ òtútù ọ̀rọ̀ fúnra wa? Ọ̀ ń pọ̀ jù o.
ẹ má bínú.
Ẹ̀fọ́ mú ilé ọ ìwọ sì rí kò síbi téèyàn lè wọ̀ síbi téèyàn bá fẹ́ wọ̀. Ọ̀ ń pọ̀ jù o. Ọ̀dà wọn lọ.
My dear, ẹ má pẹ́ o.
Àbó ni
Kí ni kí n bá yín sí ilẹ̀?
gbogbo tọ́lọ́ bá ti ní ọ ní kó o ṣe dẹ́.
Ọ̀dà kò burú.
Ọ̀dà bọ́lá.
Uncle Daisy, ọjọ́ wo ni ká tí wàá máa retí yín?
Ẹ ní lágbára Ọlọ́run, ẹ alẹ́ ọ̀tún láńkọ́.
Alẹ́ ọ̀túnla. Ó dà kò burú.
Ẹ lágbára Ọlọ́run máa retí mi lálẹ́ ọ̀tún la.
A máa expect yín ṣe ti gbọ́.
Ẹ bọ́dá, màá rí lálẹ́ ọ̀tún la. Ó dànù.
Ó dàbọ̀.
Nǹkan bẹ́ẹ̀ rẹ̀ ni. Nítorí kí ló tó ní làákàyà rárá náà. Ń sọ fún kọ́mọ nǹkan bẹ̀rẹ̀ kọ́ wá sùn mí yìí. O tó mo sọ fún yẹn mo bá yẹn sọ̀rọ̀ bí o tún pé ń jò lórí ń jò lórí jọba wá sùn mí yìí.
Ọkọ mi, èdè ṣe sùúrù. Àbúrò yín ni wọ́n nà kò dẹ̀ sí big deal tó bá ń wá sílé wa lóòrèkóòrè. Ẹ ṣe sùúrù.
Ayé ti ta dànù dànù. Tọ́ba tó wá kí wa, àní ò lọ sọ fún un pé kó gbọ́ ẹrù kọ́ mọ́ kó wọ̀ mí kọ́ mọ́ wá gbé mi pẹ̀lú wa. Sọgbọ́.
Wàhálà yín ti pọ̀ jù. Ṣé ẹ̀yin ṣàlẹ̀ ń ṣòṣàǹdìlẹ̀ yín? Ṣé èmi mo ní kẹ́ máa ṣòṣàǹdìlẹ̀ yín ni? Bẹ́ẹ̀ kéré ikú yín lolúwẹ̀ ń kú lọ.
Ayé ti ta dànù dànù. Kọ́ gbogbo nínú lọ́jà rẹ̀ lọ́ọ́ dá padà kọ́ máa kọ́ mú lọ́ọ́ dá padà kọ́ jókòó kọ́ máa gbé bí. Níjẹ́ òní bọ̀ àkíyà olùsòro àrùn òsì. Ọlọ́run lẹ́jà rẹ̀.
Ṣé nǹkan tí mo sọ ti wá pọ̀ jù?
Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀nbá yẹn sọ̀rọ̀ bí o tún sọ pé níjọ́ ní bọ̀.
Ó dà kò burú, ó dàbọ̀, ẹ má pẹ́ dé.
Tó ń bọ̀ ń ta kò tún lé wọ́sọ gidi. Ó dàbí erégbé olékò. Ó rarun òsì. Ọba ní kọ́ máa wá gbé bíi ni. Kọ́kọ́ sọ fún kókó nù rẹ̀ kọ́kẹ́rù ẹ̀ wá bíi. Nuisance rubbish. Olùsì sọ fún tóun náà tó ń dún.
Ìtẹ̀mọ́ tó ń ṣe gan kò tiẹ̀ tí yé mi tó bá wù ẹ́ kó ṣe. Excuse ìṣáà nonsense. Má ṣe tó ń wẹ̀ ó sọ mí dọ̀dẹ̀, ó sọ mí di mugun.
Bíọ́lá, báwo ló ṣe ń ṣe báyìí? Ní nǹkan tó ti mọ̀ tẹ́lẹ̀ tó ń ṣe pa ẹ̀ṣẹ̀ ń fẹ́ra wa ló wá ń hùwà báyìí.
Báwo ni mi ṣe ní hùwà? Ṣé wà ní wọ́n wù yẹn? Mo fẹ́ ra gabu ẹ̀ kí n súnmọ́ ẹ, mi ní lè fọwọ́ kan ẹ̀ wá máa tì mí dànù wípé wọ́n ò tí ready, wọ́n ò tí ready, wọ́n ti promise, o ti bọ́ lọ́hùn ṣàdéhùn pé ó dìgbà tí kíní kan bá ṣe, ó dìgbà tí kíní kan bá ṣe, ó dẹ̀ sọ mí di mugun. Kí ló mọ̀ tẹ́lẹ̀?
My dear,
Ee, má fọkàn mi lára. Tára ń bá tún jíǹsì wà dá wà lálẹ́. Má fọkàn mi lára jọ, mo fọlọ́run bá bẹ́ẹ̀. Please, mi ò ṣọ̀dẹ̀, má fọwọ́ ra mi la.
ẹ bó ṣe bí ìgbà díẹ̀ náà ló kù, ó gbàtà tí ń bá bọ̀. Ṣé bó ti propose adẹ̀ ní pé ṣèyàwó mọ́, ó dé ní sùúrù.
Àbí kí ló ń tọ́ ẹ̀ láti sọ sí? Mo sọ fún ẹ, mo ní mo ti ṣèlérí fún ìyá mi tó ti kú àti Ọlọ́run bá tó dá mi sáyé pé ọjọ́ tí ọkùnrin bá ti fẹ́ mi ní ṣùlọ́kà báyìí tó ti gbé mi sílé gẹ́gẹ́ bí ìyàwó ni ó tó lè rí ìhòòhò mi, ni mo tó lè ṣe aṣọ mi sókè fún. Ó dé ní sùúrù kó dìgbà yẹn. Ṣé bó ti dé tán?
Ṣé mi lóore? Agreement tó bọ́ lòun ṣe yẹn kì í ṣe tọ̀dọ̀ mi. O ò dẹ̀ wu ìwà orúkọ tó ń jẹ́. Tí wọ́n bá ń jórúkọ kan yẹn, try láti work towards the name and kó portray name yẹn. Kò sí tó bá kò ṣe mi lóore. Let me tell you what, jẹ́ kí n sọ lórí fún ẹ. Listen sí mi jọ. Number one nù. Ẹni tí òun fẹ́ yóò kí n ṣọ̀dẹ̀. Mo ti já tipẹ́ kí Awólọ́wọ̀ tó kú. Wò yí àyàn sígbà táwọn èmi ń déètì wọ o aláàmì kí tẹ kí ká tiẹ̀ ṣeré. Mo fẹ́ ra gabú ẹnu lẹ́mẹ̀ẹ́ lẹ́ẹ̀kan. Òun gbá ọwọ́ mi dànù, òun tì mí. And eléyìí ò dẹ̀ ń ṣe first time, mo ti ń ṣe tipẹ́, but mo ti fed up. Yes, olódò ni mo sọ fún ẹ, I'm okay, ó ti tó, ó tó tó.
Wọ́ tó bá ti mọ̀ pé ò fẹ́ mi mọ́ ni kò sọ.
Ó jẹ́wọ́ orúkọ tó ń jẹ́ fún mi, ṣé mi lóore náà ń pè ẹ́, but ó ṣe mí lóore kankan, ìkà ló tún ṣe fún mi. Ìwọ ò tiẹ̀ kó ronú kó wo àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run sọ nínú Bíbélì àti nínú Quran. Ọlọ́run ni ẹ máa hùwà, ẹ máa rìn, ẹ máa jẹun, ẹ bára yín ṣeré ìfẹ́ bí ìgbà tẹ́ ẹ̀ ní dọ́là. Ìwọ ní Kẹ́mi dúró di ìgbà wedding, ìgbà lámọ̀ tí wedding yẹn máa wáyé. Tí wedding kó tó wáyé tó bá kú, tó bá kú dànù ńkọ́? Àbí yes, ta ló sọ pé mi àti ẹ máa di ìgbà wedding? No, Ọlọ́run já pẹ́ o, but inú ìwé yẹn ni kò já padà sí ká rò pé ẹ máa ṣe gbogbo nǹkan bí ìgbà tẹ́ ẹ̀ ní dọ́là.
Bó ṣe wù mí láti ṣòfin tèmi nìyẹn. Tó bá dẹ̀ ti mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn, o lè sọ fún mi pé ò ṣe mọ́ àbí kó call off wedding, ṣó ti gbọ́? Dàrú.
Ṣé mi lóore? Ó dá sí rọ́ọ̀fù àbí? Gbogbo èyí tó bá wùn ẹ́ kó ṣe, kò sí wàhálà, kò sọ mí dọ̀dẹ̀. Excuse ṣá, báwo ni wọ́n ṣe máa ní ìyàwó àfẹ́sọ́nà tí ò ní lè súnmọ́ kí n tiẹ̀ yẹ̀ wò bí alákìrìbọ̀ tó ní mi ò mọ̀ àti fẹ́ mọ́ ọ́ débẹ̀ bá kàn bá wọ́n mi àgbà ló máa kájú ńlẹ̀. Gbogbo ara ló ti kún. Ọmọ eré àti àwọn ilé ìlọ́rọ̀ rẹ̀. Ọ̀dọ̀ Táyọ̀ yá.
Àfi kí àwọn méjì bí mo parí sí. Ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè.
Ṣé fẹ́ parí?
Yóò tún lù, yóò lù, yóò lù. Eré ga. Lórí ọmọ ẹ̀ burú, ó burú. Yaba, yaba.
Àmọ́ ìka lọ́mọbìnrin.
Táyọ̀. Fíìmù tẹ̀ ń wò yìí kò yẹ kó pẹ́ kó tó parí ẹ̀ tí ń wò náà kí n tó dé ọ̀dọ̀ yín bí yìí. Ṣé part 2 lẹ́ ń wò lọ́wọ́ yìí?
Èbíọ́lá, eléyìí ṣe onípàtì o, sísìn ni o.
Sísìn fíìmù lẹ́ ń wò.
Bó ṣe ń wo èké, a máa pẹ́ tó tán. Bébè nǹkan máa fẹ́ tọ̀ mọ́, ẹ máa ń pọ̀ sí ẹ̀ ni. Ẹ ó dé ó dé.
Bàbá ọkọ mi, ṣé wà ókè?
My dear.
Kí ni kí n fi ṣe yín lálejò?
Ẹ má ṣe ẹrùjẹrù tí ń kù mí. Ọgbẹ́ kí wọ́n ti sùn. Tẹ́ẹ̀m ti lọ.
Náà lọ́wọ́ àyẹn bí ọdẹ Canada báyìí. Ẹ má lọ, má lọ lé ẹ̀.
Ìka lọ́mọbìnrin yìí.
Ó yẹ kí n máa lọ lé ní but mi ìfẹ́ máa rìn rú mọ́. Táìmù ti lọ, màá kúkú sùn bí. Màá sùn bí.
Ọ̀dà o, kò burú, àjà ń wò kíni lọ o. A máa pé ó tó parí, ó sì sùúrù ni o. A pé ètò ní títàmù lọ ni. Àwọn ó tún dé o, ó tún dé o, ó tún. Ọbẹ̀ yóò pa yóò rẹ̀ yẹn ni. Àbúrò Jésù àjọ bẹ́ẹ̀ jẹ́ mo ṣe wò yìí. Ó ti ń tán lọ, ń tán lọ o, ń tán lọ o. Ah.
Lọ́lá. Mi ò ní interest nínú káwọ́ fíìmù lẹ́yìn football. Lọ́lá, jẹ́ ká wọlé lọ ká lọ sùn tiwa torí time ti lọ.
Ẹnì ṣó máa bá yín. Mo ní kẹ́ ẹnì ṣó máa bá yín. Màá ṣáà change aṣọ mi, mi ṣáà lè tẹ̀lé yín báyìí.
Oorun yẹn ti dà mí láàmú gan ni seriously. Táyọ̀, kí wàá ló fariwo báyìí tó lè ṣàtọ̀ mi?
Lọ́wọ́ àwọn fáwọn.
Ẹ wò, ẹ wò, èmi ò nífẹ̀ẹ́ sí ògbélé yìí o. Ah, kí ló dé? Ẹ fẹ́ pa mí ni?
Irú ògiri wa ó ti sú èmi o. Kí ló dé náà? Ó ti sú èmi o, èmi ò ṣe mọ́ o.
Irú ògì wa náà ní jẹ́kọ́ bí òdùn ìwọ náà sáà mọ́ ilé tó ti lọ́kọ. Wọ́n jẹ́ oṣù ọ kò ní sú ọ kò ní rẹ̀ o, ìmọ̀ràn tó ní sọ lórí rẹ o, ọ faradà náà ni àbíkí la fẹ́ ṣe.
Àgbà fọlọ́ ni ilé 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 àwa ti bí àwa tọ̀ wọn wa àti ẹ̀gbọ́n ti bàdá Dáìsí èwo tún ni tàwọn.
Ti Dáìsí bẹ́tà ti bí wá ní ọ̀wọ̀ àbí tó ń tẹnumọ́ ti Dáìsí náà mo ti ń sọ fún ọ tó ń mọ́ tẹnumọ́ tó ń tẹnumọ́ náà Dáìsí kọ jẹ́sìn tó sì kọ́ lọ bá.
Lọ́lá bá mú kinní tí mo lè fi fleet room bọ̀, please.
Ẹ̀fọn jẹ́ ọkọ. Àdánwò wa ìwọ náà bá sàmú. Kí n mọ̀ kí n mọ̀ bẹ́ẹ̀ tó pupa ayé rẹ̀ ń bá pupa wọ́n mọ̀ ọ̀rànjú mọ́ ni kí n ti mọ̀ kí n fẹ́ ugly, the most ugly, kí n fẹ́ ugly ugly wife. Bí ẹ bá báyé mi jẹ́ dé gbogbo ẹ̀ ó ní túnṣe ìyàwó tí yóò sì dáa tó báyìí ló burúkú gbogbo you see àwọn ibi fíìmù dé dúró báyìí gbogbo ẹ̀ ti dàrú.
Ẹ mọ́mí.
Èèyàn kan mi láìsí òṣè mọ̀dúpọ̀ kó gbà gbogbo mi inú wà ní tówó ẹ̀.
Àmì mà.
Wojú mi dáadáa, ṣó mọ̀ pé ìwọ nìkan ni mo bí? Mi ò dákẹ́ àdúrà lórí ọ̀rọ̀ ẹ o. Ṣó fẹ́ gbọ́? Nínú gbogbo ẹbí wa pátápátá, ìwọ ló máa ṣoríire jù.
Àmì mọ́mí.
Bí ògo ti ń jẹ́ tọlọ́run ọba.
Mọ́mí, ṣe rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ ní right láti ṣàdúrà fún mi. Àti sẹ́ńtà nǹkan tèmi náà ń ṣe ẹ̀tọ́ mi ni. Mọ́mí, ṣe rí òbí tó bá jìyà lórí ọmọ, ó di dandan tí Ọlọ́run bá gbàdúrà ọmọ náà kó tọ́jú òbí náà. Torí ẹ̀ mọ́mí, ṣe rí ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ ni o. Máa tọ́jú yín débi tí ọmọ ń tọ́jú òbí ẹ̀ dé lágbára Ọlọ́run.
Àmín àmín.
Ẹ mọ́mí, ẹ ṣọ́ wípé tẹ bá ń bọ̀ nbí, ẹ rí i pé anybody ò sọ yín ṣá, because mi ò fẹ́ kí anybody mọ̀ bí o. Mi ò gbogbo family wa, mi ò fẹ́ kí anybody mọ̀ bí.
Dáìsí, ẹ ó mà yé mi jù ẹ lọ. Ṣó fẹ́ gbọ́ mi? Kò síjọ́ tí mo bá ń bọ̀ mi báyìí, bus stop ọ̀dọ̀ ẹ̀yìn mi ń bọ́lẹ̀ ń bẹ̀. Bí bus stop mẹ́ta sẹ́yìn ni màá ti bọ́lẹ̀, màmá fẹsẹ̀ nígbà gbogbo kọ́nà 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 tí màá fi dé bí. Èmi náà fẹ́ kéèyàn kankan mọ bí báyìí. Bẹ́ẹ̀ ni mi fẹ́ kéèyàn kankan mọ bí yìí. Èmi náà mi ṣe ọmọ kékeré. Ẹ Dáìsí, ọ̀rọ̀ ìyàwó tájọ́ ń sọ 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 látijọ́.
Ma.
Ó ti yẹ kó fẹ́yàwó, àsìkò ń lọ.
Ṣé rí, èmi náà mọ̀ pé àsìkò ń lọ. Ṣé rí, kò ń ṣe pé bóyá mi ò ní àfẹ́sọ́nà kan, mo ní ẹni tí mò ń fẹ́. Ṣùgbọ́n mo láti ń take it easy kí n má rush. Ah, mummy, ẹ̀yin náà mọ ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí wa. Ẹ mọ̀ pé tí n bá fẹ́ àwòtán sìn, ah, mummy, ẹ mọ nǹkan tí mo ti dán lára wò sẹ́yìn. Ah, tó bá dẹ̀ ní káwọn bẹ́ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ mummy, tí n bá fẹ́ àwòtán táìmì tán dẹ̀ mọ̀, wọ́n á sọ ìyàwó mi di apẹ̀rẹ̀ àjàṣẹ́ Ọlọ́run. Torí ẹni tí n bá ṣe tán, tí n bá ṣe wedding, tí mo ṣe everything, ibi la máa wà. A wá jẹ́ pé èmi, àwọn èèyàn ìyàwó mi àtẹ̀yìn nìkan lè máa mọ̀ bí. Any other person family mi ò fẹ́ kàn mọ̀ bí. In fact, mummy, ṣé rí mo ṣe ń plan life mi, mo fẹ́ sá fáwọn family wa gan. In fact, tá a bá bímọ ní after wedding, mi ò mind láti lọ gbà ọ́ níta. Ó ti yé yín? Anybody ò gbọ́dọ̀ mọ̀ bí mummy.
Dáìsí o, ìyẹn kó ọgbọ́n tó yìí. Àwọn nìyẹn, àwọn nìyẹn tó bá kí n ṣàwọn ló ṣe ń gbéyàwó tiẹ̀ sábà yìí. Ó ń gbéyàwó ẹ̀ sá.
Irọ́, ṣe pé àwa tún ti jáde gbogbo ayé, ó kọ̀ yẹ pé àwa náà ń ta bá ní, but èmi irọ́ mummy, nǹkan burúkú ni o. Ọlọ́mọ yẹ kó kàn wá o. Nǹkan burúkú ni.
Ó dáa, mo ti gbọ́. Kò sẹ́ni tó máa mọ bí báyìí. Ká gbà fọlọ́, mo ti gbọ́ ọkọ mi. Má jẹ́ kó pẹ́ torí ọjọ́ orí. Ṣọ̀pá sì kò dóde èèyàn kankan torí ọjọ́ orí.
Bẹ́ẹ̀ ni, kò ní pẹ́ la mo promise ṣe gbọ́. Ẹ má wọ̀ kí ni ẹ fẹ́ jẹ báyìí sí?
Ó dáa ọkọ mi, ṣé mo dúpẹ́.
Ọbẹ̀ tẹ gbọ́ àṣẹ kí n máa ń ṣe ráìsì.
Bàbá wa mi, ká tiẹ̀ jọ jẹun pọ̀ tójọ́ mẹ́ta wá.
Dáìsí,
Yes sir.
kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Mi ì fẹ́ understand lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Èmi àti relationship yìí ti pẹ́. Mo dẹ̀ ń sọ fún ẹ pé ìgbà wo la fẹ́ ṣe introduction, ìgbà la fẹ́ ṣe wedding, o ò dá mi lóhùn. Tí bá ní ká wá lọ kí àwọn family ẹ̀ wà ní kò tí yá. Jẹ́ ká lọ kí lágbájá wà ní kò tí yá. Kí ló tó ń gé mi lége?
Dami, sori ẹ má bínú dẹ, sori tèmi yé mi o. Èmi ni mo mọ àwọn ẹbí mi. And sori gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe ní ayé mi, mo fẹ́ take time, mi ò fẹ́ rush ṣe. Because sori báwọn ẹbí mi ṣe wà yẹn, a nífẹ̀ẹ́ ara wa gan. A jọ ń wọṣọ kan náà, a jọ ń jẹun àwọ̀ kan náà ni.
Tí bá fẹ́ tán sìn, kó wá dédé rí pé àwọn kankan ṣẹlẹ̀ tí mi ò lè ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀, á dàbí pé èèyàn burúkú ni mí. Sórí àwa family wa, a nífẹ̀ẹ́ ara wa gan. Bá dẹ̀ ṣe wà yẹn, tá bá kíra wa nílé, aláì ká ṣera wa lálejò, ká tẹ́ra wa sí rẹpẹtẹ. And mi ní fẹ́ kán wá débi kán má bà bẹ́ẹ̀. Kò yẹ.
That is so funny ṣá. Àlejò wo la fẹ́ ṣe àwọn family ẹ̀? Ibi lè ṣe tóbi tó yìí, oúnjẹ tó wà nínú ilé yìí, ọdún kan àti ìjẹ tán. Ṣé bẹ́ẹ̀ làwọn family ẹ̀ pọ̀ tó ní tá a lè fún wọn ní nǹkan tó bá fẹ́ ni?
Sórí irú àlejò yẹn kọ́ ni mò ń sọ. Táwọn obìnrin bá wá, kò sí problem, wọ́n lè jẹ́ kán mú kán lọ. But sórí ẹ̀gbọ́n mi ọkùnrin ni o, tó bá ti jọ́kùnrin inú wa ni o, àbí àbúrò mi ọkùnrin ni o, tán bá wá bí, wọ́n lẹ́tọ̀ọ́ kí n ṣe wọ́n lálejò bá ṣe ń ṣe kó lè bá rí bó ṣe ń rí. Ìyẹn ni ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ pé tán bá dé bí, nǹkan expect ni pé kí n mú ìyàwó mi o, kí n fi ṣe wọ́n lálejò o. Tí n bá ti ṣe yẹn, ó tán. So bí mo ṣe ń sọ fún ẹ, tó bá ti fara mọ́, kò sí wàhálà, a ṣe wedding kíákíá.
Dúró, tí n bá get it right, nǹkan tó ń sọ ni pé tí ẹ̀gbọ́n ẹ̀ àbúrò ọkùnrin bá wá sílé wa, bàbá bẹ̀rẹ̀ sí fẹ́ra wa, èmi àti wọn máa jọ wọ yàrá lọ, a máa lọ ṣeré ọkùnrin àtobìnrin.
Ẹ̀ẹ́n, ó ti yẹ. Kò lẹ́ ṣe nǹkan tó le rárá.
Mo ẹ̀ṣẹ̀ mọ̀ ni alábàjọ, wọ́n ti ya wèrè níran yín. Bẹ́ẹ̀ ni ẹ ti sìn dẹ́ bàjẹ́. Abẹ́ máa gbọ́ kí àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ wá máa ṣe kéré wa ti tèmi. Èmi Ọlọ́run ò ní jẹ́ kí n rírú ẹ̀.
Ní orò ìdílé.
Orò ìdílé wo? Orò ìdílé olórí burúkú wo nìyẹn? Ní ayé ìsìn tójú là, ẹ wá mú àwọn ìyàwó yín, ẹ wá ń lò wọ́n sọ́gọ̀. Kò ń ṣèmi àti ẹ̀.
Ah, wo gbogbo nǹkan tó rí kò já wa lójú torí ó ti di ẹ̀jẹ̀ wa. Mọ́mì bó ṣe wà yẹn, ṣàṣàlẹ̀ tí ò kọjá ara mọ́mì inú àwọn ẹ̀gbọ́n mi.
Ká dá fáwọn forefathers yẹn. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ká dá fún wọn. Abájọ náà, ibi náà wò pé kí ló fẹ́ fa delay tí àṣẹ sí ìfẹ́ra wa. Mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́, mi ní dúpẹ́. Tó bá ti fẹ́ mi wọlé, àwọn ẹ̀gbọ́n dáadáa kan wá dé, àwọn ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo wèrè kan wá dé, wọ́n ní àwọn fẹ́ bá wàhálà ẹ̀ máa pa yín ni.
Ara nǹkan tí mo má ṣe báyìí, ara
Máa pa ẹyọ kọ̀ọ̀kan báyìí, máa pa yín ni tẹ́ bá bá mi try ẹ̀. Níbo?
Dami.
Wá gbọ́ sórí bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí láti wákàtí báyìí. Èmi àti ẹ kò sí kankan láàárín wa mọ́.
Dami.
Bẹ́ẹ̀ ni, ìwọ wá fẹ́ mi tán, màá wà nínú ilé àwọn ẹ̀gbọ́n á máa kó sì lera wọn, ọmọ aláwọ̀ fẹ́ wá ṣe kí ni pẹ̀lú mi náà, Ọlọ́run kò ní jẹ́ mi dá mi.
Ó sórí orò ìdílé wa ni kò sílé tán tí ń ṣòro. Àwọn kan wà sí wọn ní kán má jẹ iyọ̀ tán má bímọ. Àwọn kan wà alátẹ ni wọn. Àwọn kan wà tán kì í jẹpo. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn.
Ẹ gbé gbogbo ẹni lẹ́kẹ̀ẹ́ kó sì dànù kẹ́kẹ́ wọ́n kúrò lẹ́gbẹ̀ẹ́ mi. Wá gbọ́ o, láti wákàtí ìlọ́jọ́ tí bá rí ẹ ní ilé wa, nǹkan tí yóò rà máa dìlé ẹ lórí. Can you imagine? Àwọn ẹ̀gbọ́n ẹ̀ sẹ́ mẹ́.
Dami, omi rẹ̀.
Gbẹ́nu òṣì lẹ́kọ̀ọ́ kó sì kó níwájú mi. Àwọn ẹbí òṣì, ẹbí ìrankíran, ẹ̀ ń fìyàwó ń tàfàlà, kò ń ṣèmi àti ẹ.
Irú ọ̀rọ̀ tiwa ni.
Ó yá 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 jọ Ọlọ́run fi bẹ̀ park well.
Dami, ló bá ṣe bẹ̀rẹ̀ o. Bóló Dami. Mi ò lè fẹ́ sọ̀rọ̀ rẹ̀ fọmọ ẹ̀. Kó sóbì tó máa gbọ́ nǹkan báyìí náà tó máa dúró. Ha! Ìbá dẹ̀ máa sọ fún wọn. Ìbá ti fọmọ yìí suspense kó kàn wọlé tán kó dẹ̀ bá bẹ́ẹ̀. Àmọ́ ètò wa le jù ní pé káṣí ẹ ló wá wọlé náà. Irú abirùn kan tó wà ara wa yẹn, ìṣọ́ géèdì ẹ̀ dẹ̀ lẹ́kọ̀ọ́ kó wá kí Dami mọ́lẹ̀. Ó lé lóòótọ́ náà, ó lé, ó lé, ó lé, ó lé, ó lé.
Hey! Hey! Mo mọ̀ kan tèmi báyìí o. Mo ṣe mọ̀ pé mo kan tèmi báyìí ni. Nínú gbogbo tí mẹ́lẹ̀, òun náà tó ń lọ báyìí, tó ń lọ báyìí. Ah! Nǹkan ṣe mí o. Kò sẹ́ni tí mo fẹ́ sọ fún o, ta ní òrò tèmi fún báyìí o. Kò sí o.
Ẹ wò, ẹ kí mi sọ fún yín, èmi ò kàn nǹkan tó bá máa ṣẹlẹ̀ lálẹ́ yìí o. Èmi ní tèmi o, ní ti tèmi o, èmi ò ṣe nǹkan kan lálẹ́ yìí. Ẹ lè wá pa mí. Ah, kí ló dé? Kí ló dé? Kí ni mo ṣe fún yín? Tó bá fi mí yáwó lọ́wọ́ yín gan-an, kò yẹ kó lè tó yìí. Ẹ fẹ́ pa mí ni, ẹ fẹ́ pa mí ni. Eléyìí wá wá, ògìrì àwa, àwa wá, afọ́jú àwa, àbírun. Ẹ wò ṣe rí bí èmi ṣe wà yìí, bus stop Tadé yìí ó ti sún mi. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ òun ni kó ṣẹlẹ̀, ẹ̀mí mi ò gbé mọ́, ẹ lè wá pa mí.
Ọjọ́ mọ̀ ṣeré kéré lọ́la, mọ̀ ṣeré kéré o. Sọ wọn ti pé 41 days péré ni. Lẹ́yìn ọjọ́ 41 báyìí mo lọ́nu.
Ẹ wò, kò bá jẹ́ 21 days, kò kan èmi. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀, èmi ò ṣe. Ẹ burú ní fámìlì yìí ṣá, kí ló dé? Ẹ máa yá ìka o.
Mọ̀ sọ báyìí mọ̀ sọ ẹ̀sìn báyìí ẹbí ìgbé ni, ẹbí dáadáa ni. Ọ farabalẹ̀ ni o, ọ farabalẹ̀ ni o. Dákun o, ọ̀rọ̀ rẹ ò ní dàrú o. Wò ó lọ́la, ẹ jẹ́ n bẹ sọ̀rọ̀ gidi. Gbọ́ tèmi, dákun torí Ọlọ́run, dákun mo fọlọ́run bàbí ọ ni. Jọ dákun tèmi ni kò wò, má jẹ́ mi mi ọ bọ́ báyìí.
Wo,
Má jẹ́ mi mi ọ bọ́.
ẹ wò, tẹ́ ẹ bá fẹ́ kú, Ẹ kú. Èmi ní ti tèmi o.
Lọ́la
Èmi ní ti tèmi, mi ò ṣe. Mi ò ṣe, ẹ má pa mí. Kí ló dé tí mo fi fẹ́ yín gan-an? Ta ló ní fẹ́ yín gan-an? Ta ló ní fẹ́ yín? Mo ti ń kábàámọ̀ pé mo fẹ́ yín báyìí.
dáa fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni, dákun. Tèmi ní kò wò, tèmi ní ó wò, dákun, mo bí ọ ni.
Mi ṣe má, mi ṣe má bẹ̀rẹ̀. Táyọ̀, èmi ò àní ní alẹ́ ìṣe, èmi ò ṣe nǹkan tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ó ti sú èmi ní junction tàdé yìí, kó ní kálukú gbẹ́rù ẹ̀.
Ẹ wo àsìkò ikọ́ lọ sọ pé kálukú gbẹ́rù ẹ̀ àti tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jèjì lọ, ó ṣàánú mi ni o, mo fọ́ lọ́nbẹ̀ẹ́ ni o, mọ̀ jẹ́ ń lọ báyìí o, mọ̀ ò ní fojú sunkún mi báyìí o, dákun o.
Wo Táyọ̀, má bẹ̀ mí, má bẹ̀ mí, mi ò ṣe sùúrù, má bẹ̀ mí, má pa mí. Kí ló dé? Irú ẹbí wo lẹbi yín? Irú ẹbí wo mo ti fẹ́ kọ náà? Ẹ́.
Kí ni mo bọ́ sọ̀rọ̀ yìí lọ́la?
Bọ́dà.
Ẹ̀dùn.
Ó yá.
Níbo?
Mo fẹ́ lọ sùn.
Ọ fẹ́ lọ sùn. Ẹ lọ sùn. Tèmi ti wá jẹ́ tó wá ń sọ fún mi mo fẹ́ lọ sùn.
Ikọ̀ àlejò mi kọ́.
Ẹ̀dùn ẹ̀dùn torí Ọlọ́run, ìwọ náà tó ń béèrè nǹkan àlejò. Ó tiẹ̀ ìrònú tó yẹ kó bọ́ ọkọ ní ń bọ̀ yìí, ọ̀rẹ́ kó ògbé bọ̀lọ́ náà ṣe ṣẹ̀dá rẹ̀ báyìí ni. Ẹ ọ wá kábí akọ ọ̀nà kí oní nǹkan àlejò ẹ̀dá. Àṣẹ ìrònú tó yẹ kó má bèmí nísìnú ẹ lọ sùn.
Ó pẹ́lẹ́ o.
Ń pẹ́. Àwa jẹ́ran léyà àbọ̀ jẹ́ran gífà, èwo ní ń pẹ́ ńlẹ̀. Èmi ọ̀fẹ́ bó tí wọ́n ṣe yẹdùn. Kọ́dà máa lọ yàrá ń bọ̀ wá bọ̀.
Wọ́n ní kẹ́ máa lọ, màá bá yín, wọ́n ní kẹ́ máa lọ.
Bóyá kálẹ̀ kò ṣe bí jọ.
Kí tó ń sọ̀rọ̀ báyìí máa sọ̀rọ̀ làákàyè lẹ́nu ẹ̀dùn. Èwo ló ń kàn tó ń ṣe ń bí tó ń ṣe ń bí.
Ẹ bá ń kẹsẹ̀ rẹ̀ sí lórí kiri. Kò burú.
Ní ìsìn ọba yìí.
Ẹ ẹ ẹ sàrò ẹ bá ẹ ṣe bá ń ẹ bá ń ṣe báyìí.
Owó wo wá wá wá. Ṣé wa àwọn tó wá gbádùn gan wọ́n ṣe bó ṣe ṣe. Wá wá.
Táyọ̀, Táyọ̀.
Kí ló ń ṣe? Wá fẹ́ ṣe. Wá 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 wá.
Dami, mo wà òkè wọ́n lọ.
Ẹ wà ókè. Ìwọ lẹ ṣe adúpẹ́ fọlọ́run.
Ìwọ ni mo wá rí Dami, wáyé tó wá ṣe bẹ́ẹ̀ yẹn? Mo expect kó ní sùúrù náà. Báwo ni wàá ti Dáìsí ṣe wá ṣe tó wá di pé ẹ wá ń ẹ́?
Ah, bó ṣe ń Dáìsí ló ṣe ṣe yẹn. Kò yẹ yẹn, inú ẹ̀ lè imagine irú nǹkan tí Dáìsí ní kí wọ́n á ṣe. Ṣé ó dáa bẹ́ẹ̀ tó kojú mi sóòrùn alẹ́? Níbo ni mo fẹ́ lọ sìn?
Torí jẹ́ ń sọ fún ẹ, kò sí ìdílé tó wà tí ò ní orò tiwọn. Tó yẹ oríṣiríṣi ni. But èyí táwọn ń ṣe nìyẹn, èmi kàn wá láti solicit pé bó ṣe máa sọ pé ó nífẹ̀ẹ́ yẹn, èmi wò pé bóyá kò consider àbí kí ló feel for love sake.
Mi ò lè consider ẹ o, kò yẹ yín because ọ̀rọ̀ táwọn ṣe yẹn ó ti pọ̀ ju ẹ̀mí tèmi lọ jù.
Kó dẹ̀ máa wá wò ó, gbogbo wa náà la condemn act yẹn pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ṣáà ní àwọn great grandfather wọn, àwọn baba ńlá bàbá wọn, pé nǹkan tán ti ń ṣe ni pé ó dẹ̀ ń jẹ́ kí love exist láàrin family wọn, and sincerely one could see it. So èmi feel pé bóyá kò fún ní consideration, kó má yẹ pé yẹn ló máa break yín up.
Can you imagine? Láyé one gan, ní ayé one táyé dúdú, àwọn èèyàn òṣèrú ẹ̀ láṣà tó máa mú ìyàwó níyàwó tó máa láwọn ń ba lájọṣepọ̀. Abẹ́lẹ̀ tàṣí nísìnyí tójú ti là. Lè wá ní kí ìyàwó níyàwó kó máa gbá àà lẹ́sẹ̀ pé àwọn ni mo love, àwọn kọ́ ni mo love, ọkọ mi ni mo love now. Èmi ò lè ṣerú ẹ̀ o, àmọ́ mo dúpẹ́ fọlọ́run torí mi mọ bí tó fẹ́ kí n kojú mi sí nísìn. Ṣé mo fẹ́ lọ máa lọ́kọ mi at my age nísìn ni àbí mo fẹ́ bẹ̀rẹ̀ relationship mi? Ẹ̀yin nìkan àti àwọn family mi ni mo ní, àmọ́ mo fà lọ́nà lọ́wọ́ tó ti máa ní kí n ṣépè fún un.
Ah, no, no. Má jẹ́ kó débi ọlọ́pọ̀ ìpèdè. Sórí right now, èmi lè assure ẹ pé n tó sọnù yẹn, Ọlọ́run ti replace fún ẹ instantly. Bẹ́ẹ̀ ni, ṣó mọ̀ pé situation tí wọ́n find ara ẹ pẹ̀lú Dáìsí nsìn, èmi náà ń find ara mi pẹ̀lú fiancé mi ń bẹ̀.
Ẹ̀ẹ́n, kí ló ṣẹlẹ̀?
Kò yé mi o. Ó kàn ṣáà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lọ́sàn-án kan orúkọ ẹ, ó ti sóhun, ó ti ṣe gbá òun ẹ, tired of this one, tired of that one.
Àbí
Èmi gan mi wá mọ̀.
ó mà ṣe o, ṣé ẹ̀yin náà ní ọ̀rọ̀ olè ni?
Alóró, but kì í ṣe orò tí wàá ń ṣe pé ká máa fi ìyàwó wa fúnra wa, ká máa fi ṣàlejò, it's not like that.
Ọlọ́run á ṣe mi, ẹ má worry.
Àmì. So jẹ́ ká gbàgbé ẹ̀, tèmi àti ẹ̀ nǹkan ta nídìí sí ni pé ká bẹ̀rẹ̀ sí rub minds together, ká máa fi heart wa, ká máa fi hàn ra wa, kémi àti ẹ̀ ká jọ glue.
Ọlọ́run máa ṣàánú mi o. Ó yá olórí burúkú àwọn bíi wèrè àwọn adáṣúnjẹ ni mo wá ń pàdé báyìí. Ẹ́ so ìwà àti Dáìsí náà olórí burúkú èèyàn ní ẹ̀ yàtọ̀ síra. Ìyẹn ní òrò ló ń ṣe òun, ìwọ wá ní kémi tún mọ̀ kí tún fẹ́ ẹ. Jọ kí ni ìyàtọ̀ nínú nǹkan tí Dáìsí ní kí n ṣe àti nǹkan tó fẹ́ ní kí n ṣe ń sìn?
Èmi ń tẹ̀. Àná ìyàtọ̀ wà ń bẹ́ẹ̀. Ọ̀rẹ́ Dáìsí lèmi, mi ń ṣe family ẹ̀.
Ṣé wọ́n ti mọ̀ ṣá?
Pé
Pé wèrè sìgá tẹ̀ mú yìí, ó ti jẹ́ kórìí yín máa yí.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ṣe kó rí yín ti yí ni ẹ wá ń kọ ẹnu sí mi pẹ̀fẹ́ fẹ́ mi. Ẹ jọ, ṣé ẹ rí Dáìsí bó ṣe rí ni? So ó yẹ kẹ́ fi mọ̀ pé kíláàsì àwọn tí mò ń fẹ́ nìyẹn. Tí màá ti wà lẹ́yìn ọkọ̀ fẹ́ máa wá jẹ́ pẹ́yìn ni mo fẹ́ fẹ́. Sìgá yìí ti ń yí yín lórí. Nílé ayé yín dẹ̀ ni mo sọ, tó bá bá mi dánwò ẹ̀wò làṣà, nǹkan tí máa ṣe fún yín ẹ̀ ní láìkara yín. Tó máa ṣe pé ẹjọ́ rẹ̀, in fact, kò yẹ kí n lo ẹ mọ́ o. Tó máa ṣe pé bóyá o jẹ́ ọ̀rẹ́ yọ̀ tí mo mọ̀ ni, màá fún ẹ ní bàbá ìbá tí tó ní gbàgbé ayé ẹ mọ́.
Ah, Dami.
Can you mi? Can you mi? Are you mad? Can you imagine? Ìwọ wá bá mi pé o fẹ́ fẹ́ mi. Ah, ó máa ṣe o. Tó máa ṣe ibi tí mò ń lọ ni. Grace máa ṣe fẹ́ lẹ́nu àjò tí yàbá lọ. Olórí burúkú olóṣì. Sìgá òye tó kúkú mi náà ló yẹ kó lọ́gbọ́n lórí idiot. Àgbàyà. Ẹ rí bó ṣe rí.
But Dami.
Kò ní dá fún ẹ tó bá tún pè mí. Kò ní dá fún ẹ. Olóṣì.
Àgbà tí mo họ́ bó lọ́dọ̀ ọmọ yìí, mo dẹ̀ rò pé ó máa yé ni. Wo, àánú ẹ ló ṣe mí o. Igi yóò dá yọ́nà, tọ̀hún ò dá yọ́ sọnù, Ọlọ́run ló mọjọ́ tó bẹ́ẹ̀ máa jiná.
Bọ́njẹ́ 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 bọ́njẹ́.
My brother, ẹ̀gbọ́n mi, mo mà bá yín níbi rè.
Ọ̀kárí sí dáadáa ló dé. Ọkọ̀ bá mi dáadáa.
Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ̀kún.
Ẹ wo àwa ni sí dáadáa ni. Ọkọ̀ àlọ́bọ̀ ǹlẹ́ ó ti àjẹ́ tí ó jẹ́ tọ́lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́.
Àwa nìyẹn, ẹ kú jọ. Èmi náà lérò pé mo ní mo fẹ́ wá bí tẹ́lẹ̀.
Wo ẹ̀yin bàbá ọkọ rẹ dé o.
Bàbá ọkọ mi, ẹ káàbọ̀, ẹ kú rìn, ṣé dáadáa lẹ dé?
Ìyàwó mi, ẹ kú ilé, ẹ ò jàre, àdúpẹ́.
Ó sì á di tiyantiyan báyìí.
Ẹ wo òkè yín ni òjẹ́ arítọ̀hún tí ò ṣe pa ńlé àná.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Wọ́n ti ń pa nísìn, ìdọ̀bálẹ̀ la fi ń ge. Káyọ̀ pé lé àná mo wà, mo ń dọ̀bálẹ̀ fún wọn ni.
ó di dandan.
Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, ṣe rí sáìtì mi yẹn, àwọn oníṣẹ́ ọwọ́ mà burú láyé o. Mo sanwó yẹ̀pẹ̀, mo sanwó símẹ́ǹtì, mo sanwó òkúta láti jẹta kan máa gbé wá. Mo wá ní èní lè ní jẹ́ o, ẹni tàbẹ̀ lọ́wọ́ ẹ̀
Ìwà wọn nù.
Bẹ́ẹ̀ni,
ìpè tó ọ̀bá kó gbogbo ẹ̀ dé, eré ní àwàdà ni. Wọ́n ń kó bọ̀, wọ́n ń kó bọ̀, Ọlọ́run ló ní wà ń bẹ̀. Tí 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 tó fi wá dìrọ̀lẹ́ yìí, aṣẹ ìjà gbogbo ẹlẹ́tàn nígbà máa wá gomo ní ọjọ́ ti lọ, kí ni àti ṣerú èyí sí. Mo wá rántí òwe tí bọ̀dá mi máa ń pa. Ṣé mọ̀ pé ilẹ̀ máa ń pòwe pé ìjàkùmọ̀ kì í rìn sàn, ẹni abíire ò gbọ́dọ̀ rìn rú.
ẹni abíire rìn ru.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Máa wò pé kí ni máa ṣe o, bí n ṣe gba kámú nìyẹn kí n kó ya máa bọ̀ ní ọ̀dọ̀ yín, n tó gbé mi débi nìyẹn.
Àbí ṣé ìyín ló sùn àbí ilé ń gbòòrò?
Ọlọ́run má jàrí kó ṣe dáadáa, èèyàn ń ná kọ́lé kó tún fọwọ́ kó mi, kí n wá lọ sùn gbòòrò, kí n lọ wó tẹ́ẹ̀lì káwọn lóhun dé. Ẹ wo ẹ̀gbọ́n mi, màá fara mọ́dọ̀ yín, màá sùn bí tó bá dàárọ̀ la màá máa jí lọ sẹ́kọ̀ọ́ padà.
Ọkàrí ilé tiẹ̀ nílé ọba àwọ̀ lùláàjì ilé nílé rẹ̀ ṣọgbọ́n ọkàrí ọ̀yà yá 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 kí ni níìsín kí ni ń yà ọ́ lẹ́nu sọ́jẹ́ bí àjèjì rẹ ni ẹ̀ àbí ṣé ń wá yìí.
Bẹ́yìn náà lẹ béèrè pé ṣé ní ìwọ̀n ó sùn ni? Nídìí jojúmọ́.
Bí wọ́n lọ kí ni di gbogbo ìgbà bí wọ́n lọ sọ nísìn pé ó tójọ́ mẹ́ta tẹ́ ẹ rí ngbò ló ti á wá ìwọ má pa ẹ̀mí kéke o yóò ṣe ohun tí yóò ṣe yóò sùn kó lù ọ sọ̀gọ kó sì lọ kò sí wàhálà ń bẹ èmi ní para ń kẹ́ mi.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣe rí kì í ṣe pé ohun èmi náà kì í máa wá lọ́wọ́ rọ̀lẹ́. Ẹ rí i pé tí n bá fẹ́ wá bí màá ń fi sọ́wọ́ àárọ̀ kùtùkùtù ni, àmọ́ bọ́rọ̀ náà ṣe rí ló ní àwa wò ó, afaramọ́lẹ́ni náà bẹ́ẹ̀ tún ni.
Ọ̀yà yá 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 wọlé ọlọ́dání fún kó jẹun ọba jẹun tán kó wẹ̀ kó tẹ̀rẹ̀ sí pẹpẹ kóun náà sì wọlé wá bá ọ kó ṣe gbogbo ohun tó bá yẹ kó ṣe.
Ọ̀dà bàbá ọkọ mi, iyán ni kí n gún ni àbí kí n ro ọkà?
Ẹ ìyàwó mi, ẹ wò èyí tó bá yá lọ́wọ́ yín ni ká ẹ ṣe o. Ṣe rí à ń gúnyán, à ń roka, à ń ṣe ìrẹsì, kí n kàn fẹnu bà díẹ̀ ni. Àmọ́ ṣe mọ̀ pé tá a bá ti dórí bẹ́ẹ̀dì.
Kò burú, ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ ń bẹ lẹ́ẹ̀kùlé. Irú woro mo ní nílé tí mo ti fi yọ̀ sí àtàlùbọ́sẹ̀ eléwé, wọ́n ṣe tí odò gbọ́n.
Yá mi o.
Ọjàre.
Kárí
Wàhálà.
Ń tètè ń lọ.
èké ń ṣe bí èyí pé ọ̀tẹ́ lọ́rùn nísìn àlọ́ ìwọ lọ ṣe tí owó mi kọ́kọ́ lọ wọ lẹ́yìn náà.
Ojú tì mí, ojú tì mí, ojú tì mí, ẹ̀gbọ́n mi. Ọlọ́run nípa náà fẹ́ tẹ́ ẹ ní.
Ah, baby, wàhálà wedding pọ̀ gan-an.
Ah, téèyàn bá fẹ́ ṣènáwó tó ń tọ̀ wọn ò bá ṣọ́ra, á ti síkì gan kọjọ́ ìnáwó tó dé.
Yeah.
For example, wo invitations tó kó ní ìjẹta, mo kàn ń wò ẹ́ ní pé ọmọ yìí ṣó máa lè há kínní ìtàn, ṣó wá tán ṣá.
Oh, daddy gangan ló ha tán. Wọ́n ti ha fún gbogbo ọ̀rẹ́ wọn tó bá rí èrò tí daddy pè. Ah, wedding yẹn wọ́n mú kókó báyìí ni.
Lọ káàkiri káàkiri.
Ah, daddy mi mú wedding yẹn gan ni o.
Gbogbo invitations tó wà lọ́wọ́ mi gan pátápátá mo ti ká tèmi.
Daddy gan fẹ́ kí n wá tẹ́lẹ̀, wọ́n ní ṣebí next week ní wedding pé kí n fẹ́ ṣe.
Ó dẹ̀ sọ fún dádì pé torí a fẹ́ ṣe wedding yẹn ò ní kó má wàá rọ́kọ ẹ̀.
Ẹ̀rù ń bà wọ́n ni.
Ah, mo mọ tó ń ṣe wọ́n. Wọ́n fẹ́ kí n ra gabu ẹ̀ ká tó ṣe wedding. Ó sọ pé ìyẹn ti mọ́ra, kò sí yẹn. Gbàtà ṣe anything. Ó sọ fún wa pé ọwọ́ mi máa rí funfun nẹ́nẹ́.
Ẹ àwọn ọ̀rẹ́ nǹkan ṣe gbogbo wọn ti gbàṣọ.
Ẹ gbogbo àwọn ọ̀rẹ́ mi ti gbaṣọ, but ó kù tẹni méjì.
Ta ni?
Bánà Adégbìtẹ̀, ìyẹn Kúnlé Adégbìtẹ̀, aka Bánà, àti Àdìó Manchester. Ọ̀rọ̀ pọ̀ bàbá Muyideen.
Ibo ló lọ?
Wọ́n lọ South Africa.
Ọ̀ máa miss wedding wa nìyẹn.
Sọ̀rọ̀ kan mo ti ránṣọ wọn lẹ̀. Mi ò kàn rò pé mo get measurement. Wọ́n bá aṣọ bàbá dẹ̀ bá wọn mu fún wọn kán rí ìhòòhò wá bẹ̀. Àwọn kan bí wọ́n rí kán máa bí wedding ọ̀rẹ́ wọn ni.
Anyway, àwọn brothers ẹ̀ ń kọ́ ṣé gbogbo wọn ti gbàṣọ everybody?
Everybody, gbogbo ẹbí mi pátá, mo ti fún wọn láṣọ.
Bíbí tẹ wá náà. Ṣé bó ṣe ló fẹ́ gist mi nípa family yín, culture kan nínú family tó ní mú láti mọ̀?
Oh, culture ìdílé wa. Ah, a ní culture very sweet and strange. But what happened is this culture wa kì í ṣe pé lọ bàbára yẹ fún sórí fún làwọn kan kúnú ẹbí wa.
Fun.
For example, irú bí èmi ṣe wà yìí tí n fẹ́ fẹ́ ṣe mọ̀ pé mo ní ẹ̀gbọ́n lọ́kùnrin, mo tún ní àbúrò lóbìnrin, mo tún lábúrò lọ́kùnrin náà. Ṣọ́ra àwọn ẹ̀gbọ́n mi ọkùnrin àtàbúrò mi ọkùnrin nídìílé wa, mo ń fi ara mi ṣe samples ni o. Èmi lè má sìnlé àwọn méjèèjì, ìkànnì wọn lè wà, ẹ̀gbọ́n mi ọkùnrin lè wọlé, àbúrò mi ọkùnrin lè wọlé. Bí wọ́n ṣe jẹ́ ìyàwó mi, wọ́n lè bẹ̀ ṣeré, wọ́n lè dìmọ́ ẹ.
Wọ́n lè lọ mọ́ mi.
Irú ìtàwọn ẹlòmíì máa ń ka nǹkan kún lè lọ ọmọ ẹ kó gbé ẹ lẹ́nu jó ẹ tí yóò, of course, tí èyí tó bá clean nu ẹ lè kiss ra kò sí gbogbo wọn yẹn, of course.
Irú culture rádaràda wo nìyẹn? Ní sùúrù o, ní sùúrù, ní sùúrù. Àbúrò àbẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kankan lè wọnú ilé wa kọ́ wá ní pé òun fẹ́ wá bá mi ṣeré. Ṣé irú eré yẹn tó ń wá látọjọ́ yẹn?
Not intentional. Sọ́dí nǹkan tó ka kí ní ẹ̀kún bí àlejò. Ok, àlejò yìí wá o, èèyàn láti please ẹ̀ kó má rò pé ẹ ṣe torí pé òun kì í ṣe ara lé bí òun pé ó lè sọ pé àpàdá mi ọ̀dọ̀ kálọ̀ tó bí wọn ìyá Fátímọ̀ ọ̀dọ̀ ẹni máa sùn o.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ṣé àtijọ́ lẹ̀ ń ṣe yẹn ni àbí ẹ̀ ṣe ń ṣe dì sí?
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ la ti ń ṣe up to today, wọ́n ṣe ń ṣe, ṣùgbọ́n táyé ìsìn ti kéré, ó ti wà reduced. Yes, wọ́n ti make reduction on it. Láyé ti tẹ́lẹ̀ ó pọ̀ gan, ó rampant, but ní pé àwọn èèyàn tó ń kàwé à ń pọ̀ sí nídìílé wa, so education yẹn wá ń try láti jẹ́ kíkiní yẹn kó wà reduced, ẹ wọ́n jẹ́ kó wà reduced, so.
Ṣe mọ̀ pé irú ẹ̀ kò lè ṣẹlẹ̀ nínú family títí wa.
Wọ́n kéré irọ́ wọ́n ti they are working on it seriously. Wọ́n yẹ ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ lé lórí náà pé bóyá kán stop pé àbí bákan ẹ̀ á ti parí ẹ̀ káà tó ṣe wedding tiwa.
Ẹ kò ṣe pé wá ti reduce the next week ní wedding kò gbọdọ̀ ṣẹlẹ̀ ní unless bí a kà cancel wedding.
Ààrẹ náà ò ní jẹ́ wọ́n rò pé mi lè fẹ́ lómi láì ṣe wọ̀, ó fẹ́ pa mí, má pa mí gbàgbé. Ẹgbẹ́ wo fẹ́ just for fun láì kéré nìyẹn.
Ah, culture rádaràda fún rádaràda.
Wo torí Ọlọ́run jọ bá dídòdò.
Gbàgbádálẹ̀ mo ti bọ́ gbogbo nǹkan òde wọlé kó wá lọ change.
Má bínú dẹ, ó ti rẹ̀ mí gan, mo kó gba àwọn fámìlì mi ṣẹ̀ṣẹ̀ lọ sìn ni. Mo kàn tẹ́ ní kí n fẹ̀yìn lélẹ̀ mi mọ̀ pé mo máa sùn lọ.
Tí mo ti expect pé wà á ti ṣígè lórí ẹ̀, wà á ti lọ bọ́ gbogbo nǹkan tó wà lára ẹ̀, wà á wá ṣáwà, adé bẹ̀rẹ̀ sí í ṣeré àbí kí ló kù?
Kí n lọ wẹ̀. Sweetheart, ṣòrí ní alẹ́ yìí, by the time tí bá máa wẹ̀ tán, tí bá máa ṣe tán, gbogbo eré ni màá bẹ́ẹ̀ ṣe, máa bẹ́ẹ̀ ṣeré báyìí, inú á dùn.
Irọ́ ni.
Gbogbo nǹkan tó ti ń retí pátá.
That's why you're my baby. Èmi lè ní jẹ́. O ṣọ́ pé wà á kí mi mọ́lẹ̀ gan.
Á ti lágbára jù.
Jọ̀wọ́n pé mi gan mo ti reserve ara mi sìn. Ìwọ náà mọ̀ gbà tí mo ti ń reserve ara mi fún ẹ.
For sure.
Gbogbo eré ni màá bẹ̀ ṣe. Gbà bẹ́ẹ̀. Ẹ ó yá tètè lọ ṣígè lórí ẹ̀. Kó bọ́ gbogbo ètò sọmọ́ra ẹ̀.
Ẹ jẹ́ kó gbogbo ẹ̀.
Kíákíákíá. Ta ni ẹ́?
Ṣé ń retí anybody?
Retí èèyàn ṣá.
Mo family ti lọ.
This time mi ò retí anybody.
Ó kẹ́ jẹ́ lọ sílẹ̀kùn.
Má lọ sílẹ̀ kan. Má lọ jẹ́ àwọn ẹbí mi. Mi ìfẹ́ rẹ́ bí mi kankan. Wàhálà wọn máa pọ̀ jù. Ká wọlé ká sùn ni. Wọ́n ṣe mọ̀ pé aṣáṣe kúrò ní reception ni àbí òun wo.
Ìṣílẹ̀kùn àwọn olè ni.
Wọlé. Olè kẹ̀, olè bá dúró dúró má pa ẹ́. Mo fẹ́ sá sí báyìí.
Tẹ́ ẹ bá ṣílẹ̀kùn, a máa pàyàwó àbúrò. Ẹ dáhùn.
Ẹ jọ̀ọ́ ẹ má yìnbọn.
Ẹ kó gbogbo ẹrù wá sílẹ̀ kẹ́ stand by.
Mo ti ń ṣe ẹjọ́, ẹ má ti yìnbọn ẹjọ́.
Bọ́dà, ẹ má bínú.
Ṣùgbọ́n kórè ò pé Dáìsí wọ ni.
Ẹ má ẹrù ti báyìí, ṣé kí n tilẹ̀kùn?
Tó àwọn ẹ̀kọ́ tó bá yàn kó má tì ní gbogbo ètò ṣe nísìn.
Ẹ má bínú, ẹ dẹ̀ kú ìnáwó yẹn, ṣé ìbínú pẹ̀lú mi ṣá? Ẹ má bínú bọ̀dà ẹ jọ̀ọ́. Mo mọ̀ pé tí ìbá ló sáì
Mo ní wọn tó ṣe fún mi, ó dẹ̀ fẹ́ fún yàn hypertension.
ẹ lè má lọ sílẹ̀kùn ni. Ẹ lè ṣí tí ìbá lọ kọ́ lẹ̀ ní sílẹ̀kùn o.
Dáìsí.
Ẹ wò, congratulations. Ṣé ìbínú pẹ̀lú mi? Mo busy ni.
Ṣùgbọ́n kó tó fún mi hypertension tán.
Mo dẹ́rù àyìn náà pé tí màá ojúbọ̀rọ̀ gbọ́ wọn lè fúrọ̀.
Ẹ dìde dìde.
Ẹ sọ́rí, ẹ má bínú ìyá, ṣé ìbínú pé mi ò wá fún ti bàbá ọkọ yín kì í kóra, ṣé ìgbọ́ ọ̀la?
Ẹ kóra lọ jàre.
Yóò kí n bẹ́ẹ̀ kó o kí ni àwọn àbẹ̀ pẹ́lẹ́ pẹ́lẹ́ máa jẹ ọ̀sìn náà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ dẹ̀ wá ń dáyà jáyàn lọ́jọ́ wedding mi.
Sórí bí wáìfù ẹ ṣe mí sókè mi sílẹ̀. Kò bá má ṣerú expensive joke bẹ́ẹ̀ yẹn.
Àyà yín já, kí ló ń jẹ́ láyé ẹ̀gbọ́n? Ṣé nígbà tí mi ò tilẹ̀ attend wedding lọ́sàn-án, ẹ̀ máa wò pé alẹ́ yìí ò pé kí n tiẹ̀ yọjú sí yín o.
Mi tẹ̀ bínú sí pé ó wà ní day. Ọtí ìgbà tó dẹ̀ dé sí ìwà má kó wa lẹ́yìn àyà sókè.
Kí lẹ wá ṣe gan? Kí lẹ wá ṣe ń bìbà lálẹ́ yìí? Ẹ́ èmi ò tí ríbi tíyàn ti wá ń kíyàn ní alẹ́ ọjọ́ wedding ní ọkọ àtìyàwó.
Ó yẹ kẹ́gbọ́n ti ṣàlàyé fún yín. Ẹ gbọ́, táìmù wo là ń kò sí táìmù tá lè kíra wá family wa àbí ọmọ panisa.
Wọ́n so ilẹ̀ ti ṣú. Ó sì lè wá bá mi ṣeré lọ́la, tètè máa lọ lé torí time.
Ẹ̀gbọ́n, ẹ̀yin náà mọ̀, èmi tí mo one time mo wá wàásù ni.
Ẹ fẹ́ sùn bí? Láíláí ẹ lè sùn bí báyìí. Wọ́n ní ò sọ fún wọn, wọn ò lè sùn bí o, ẹ wá máa lọ lẹ́yìn, kò possible.
Ó ti tó díẹ̀, ó ti tó. Dáìsí, ibi ló máa sùn.
Àwọn wàásù ni mo wà.
Ó ti plan ẹ̀ tẹ́lẹ̀ ni.
Ìlú àní mo ní kẹ́ wá máa lọ sílé yín sẹ̀, mo ní kò possible. Mo ní kẹ́ wá máa lọ lẹ́yìn.
Ó ti tó baby, má bàa kí o, yóò mọ bàbá ọkọ ẹni. And then gbogbo nǹkan dẹ̀ lọ lórí culture ni, I'm sorry. Ṣé sùúrù fún náà la ṣe ń sọ, yóò sì lè rí mọ́tò. Bá dẹ̀ pé kò wá gbé mọ́tò wá náà ni, á lọ lé ẹ̀.
Ẹ̀yin náà sọ fún wọn ni. Ẹ jọ̀ọ́ ẹ má bínú jà, ẹ rúùmù wo ni tọ̀dọ̀ tèmi gangan?
Yàrá àbí? Yàrá pọ̀ lóríṣiríṣi ń bí. Àmọ́ yàrá tọ̀dọ̀ mi tí n bá tún ní kó sùn, gbogbo gift tán fún wa díẹ̀ wà ń bẹ̀. Wọ́n ti bá a kó àwọn kan sínú store. But ọ̀dọ̀ tèmi yẹn gbogbo bẹ̀ rough ò ní lè sùn bẹ̀.
Honey, ṣó mọ̀ pé kíní yìí ó ti ń wá tipẹ́tipẹ́? Ṣó mọ iye ọdún tó fi ń lè? Owó ẹ̀ wá fẹ́ tẹ̀ lálẹ́ yìí, ó dẹ̀ wá fẹ́ fi ṣàlejò. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀?
Kàrá náà mi jẹ́.
Ẹ má wọrí ẹ̀gbọ́n, èmi á ròyìn fún yín. Ẹ ó yẹ kán ti cooperate náà, má ròyìn fún yín. Ẹ lè ti máa wá tipẹ́ bọ̀, máa ṣàlàyé bí ẹ bá ṣe rí fún yín.
Tó bá ti ṣetán kí wá bá mi nìyẹn.
Rọra o kó lọ ṣáwà tiẹ̀.
Ẹ má bá yín, ẹ má wọrí, ẹ má bá yín.
Ó ṣe máa sùn náà ni. Táìsì, Kí ló lè?
Wedding ring.
Ọjọ́ òní mo wed.
Èmi ni.
Ṣé orí èmi tí mo wed ló yẹ kó banú mi jẹ́ báyìí?
Ìbá mi jẹ́ ẹ̀gbọ́n tó lè dá.
Ṣó yẹ kó wá ní táìmù báyìí dá sí?
Ẹ̀gbọ́n, ẹ má bínú, ṣé kí n máa lọ?
Má lọ, ò lè lọ. Má lọ, ó dangerous.
Ẹ mi ìfẹ́ kẹ́ kú báyìí ẹ̀gbọ́n. Mi ìfẹ́ kẹ́ kú báyìí. Tẹ́ bá ní kí n máa lọ kó sí wàhálà.
Kọ́ wá wá. Má lọ, má lọ because ká ló wá sí is another thing. Má tó dé ti wá yẹn, ó ti dangerous.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ room tẹ́ni máa sùn yẹn. Ẹ ṣọ́ ẹ pé bẹ́ẹ̀dì ẹ̀ strong dáadáa ṣá.
Kò sí bẹ́ẹ̀dì tí ó strong ní inú ilé yìí, àmọ́ ibi tó fẹ́ sùn yẹn mi ò tí ì test ibẹ̀ rí.
Ẹ sì lórí. Mi ò ní fẹ́ kó kán o.
Dáìsí.
Inú eré tí mo wá ṣe yìí yàtọ̀ ni.
Dáìsí.
Ok.
But mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọmọ yìí ni. Tí ìbá sí ti culture. Ah, ìbànújẹ́ ni mo wà yìí. Ṣùgbọ́n rọra ṣe torí mi ò bí mi ò taste ẹ̀ rí. Mi ò súnmọ́ rí. Ẹ̀ ìwọ náà ló máa open ẹ̀.
Lóòótọ́ ni àbí? Ẹ̀gbọ́n, máa jẹ́ kí n tẹ́ mi ní ever disappoint yín. Máa dẹ̀rù yín fún bí ẹ bá ṣe rí, máa explain everything fún yín. Ó ti yé yín.
Ṣé wàá ròyìn fún mi? Ok, sọ́la.
Oye, àárọ̀ la máa yọjú sí tó lọ. Ẹ má bínú jẹ́ pé mọ́ tó.
O fẹ́ lọ tí lọ bá mi.
Ẹ̀gbọ́n, ó yẹ kó ti yé yín. Ẹ ṣe ṣe ni.
This is a terrible culture. Oh, Dáìsí, Dáìsí, excuse me. Rọra ṣe gently, ṣùgbọ́n pé for the first time, èmi gangan ò débẹ̀ rí, ó máa tight. Olùfẹ́ wọlé yìí. Dáìsí rọra sẹ́ẹ̀, rọra máa ṣe.
You are interested, no?
My dear, kí ló ṣe?
Yes. See.
But ẹ ó wà moody now, kí ló happen?
Why not? Why tí mi fi ní wà moody? But kí ló dé? Baby, kí ló ṣẹlẹ̀? What would it take you láti introduce me sáwọn parents ẹ̀? Kí ló fẹ́ cost ẹ̀? This is taking too long now.
Oh my God. My dear, but mo ti explain fún ẹ. Mo ti jẹ́ kó yé wípé mo ò lè ever settle down sí Naija. Ẹ try fún wa visa bí n sìn ní a lọ settle down síbẹ̀, wo plan mi nìyẹn.
So ìgbà tí ìyá Charlie wà fún wa visa ńkọ́? Kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Ó dìgbà tí n bá darúgbó sí Nàìjíríà kan tó fún wa ní visa, ìgbà yẹn ló tó máa ṣe wedding pẹ̀lú mi.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Wọ́n lè ṣe máa fún wa visa yẹn because èmi mẹ́rin kan tó yẹ pé ìgbà tó máa gbé kinní ẹ̀ wọlé, ó ti gbé wọlé more than 15 times. Ìgbà tó máa padà jù báyìí, wọ́n jù ní 2 years straight ni. So plan mi ni pé n tèmi ń ṣe ó yé mi sórí family, family tí mo ti wá, èrò ti pọ̀ jù. Tí má marry bí lẹ́ni, bùkátà family ló máa pa mí. But ìlú and so that bí mo ṣe wà, mo ti kọ́kọ́ rò bóyá ká lọ sí Kútọ́nù àbí ká wà lájàṣẹ, but sórí ìlú tí visa ò lè easy fáwọn family láti tètè get ẹ̀, tèmi náà fi ní plan fáwọn ọmọ mi ibi ká lọ sí US, ó yẹ.
Mo ti mọ nǹkan tó ń ṣe. You don't love me. And you're just playing games with me.
I'm not getting any younger, for crying out loud. I'm not. This is enough. Kí ló dé? How long? Kí ló fẹ́ cost ẹ? This is unfair.
Ah, ó lè disappoint me. Because wọ́n kò pé mo love ẹ, ó lé mi ò love ẹ, àbí? And you know what then? Tó bá yẹ bó ṣe fẹ́ nìyẹn, màá take step lórí ẹ̀, ṣùgbọ́n.
Mo ṣe.
Ẹ mo mọ ohun tí mo sọ ló máa pè é. Àdébí.
Nǹkan tó mọ̀ ṣe náà lélẹ̀.
No, ara nǹkan tí mo wáyé wá ṣe náà nìyẹn.
That's the only thing.
Kò sí nǹkan mi nípa ọ̀rọ̀ obìnrin wo bí mo ṣe wà, mo lè títí obìnrin pa láyé mi.
Nǹkan tó mọ̀ ṣe nìkan náà nìyẹn.
Ìtọ́jú nípa ká tọ́jú obìnrin, mi ò kàn lè fọ pàǹtí mi, but mo máa ń tọ́jú obìnrin lọ́nà.
Mo need ring lórí finger. This finger, I need ring.
Okay, promise soon.
Tìyálé tìyàwó lẹ rí yẹn. Ẹ mọ̀ kó mọ̀ pé ìyálé rè òdu ni kì í ṣàìmọ̀ lóko.
Iye sàlejò
Ìyàwó tuntun tí mo ṣe fẹ́ tẹ́ tí mojú ẹ̀ ni.
mo ti mojú ẹ̀ dáadáa.
Mo mọ̀ọ́mọ̀ nìkan pè wọ́n síta nígbà ẹ̀dẹ̀ tí dé bá wa lálejò. Sọ ẹ mú yìí tí ó máa ṣe yín lálejò mọ́jú nú wọn. Ẹ yẹ̀ wọ́n wò kẹwò yìí tẹ́ fẹ́.
Mọ̀nkele ọkàn mọ́ ọmọ fúnfúnfún náà ni. Owó lásòrun bí irú eléyìí tó jẹ́ jàǹpépé tí ò tó lẹ̀ táàrí gbogbo tán rẹ ni.
Ẹni tí ṣetán àti sùn, ẹni ń dáná lọ́wọ́ ni.
Ìwọ ní dáná lọ́wọ́.
Ẹni tó ń dáná nìyẹn ni ṣetán àti sùn.
Omi tí ọba sì rí alẹ́ náà ìdí àrò ni ó ti wọ ìtàn ẹlẹ̀ tá a ti máa wo àkà ẹ̀yìn rẹ̀. Ìyàwó dáná yíyọ́yá yí lọ́ọ́rí báyìí lọ́ọ́rí ká wo àkà ẹ̀yìn rẹ̀. Ọ̀wọ̀ gbogbo ẹ̀ sákàn pẹlẹbẹ lọ́dọ́gbadélẹ̀ yìí kọ́mọ̀ sí ṣùkúṣùkú pẹ̀mẹ́pẹ̀mẹ́ tọkànrin fọ́ kọ́ lára obìnrin tí ara fi gbé pẹ́ẹ́lí àti à ń ṣe léyìí.
Kò fáìn rárá.
Ọ̀gá o, ẹ̀yin alákọ̀wé sá ó dà eléyìí náà dà òdú rẹ̀ sáàmù olóko èyí máa ń gbádùn rẹ̀ dáadáa. Ọ̀yàyà lọ́ọ̀rí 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 láì gbogbo ẹ̀ ní gbọ̀n gbìgbì bí ìgbà wọn rọ mí nú ọ̀rá yìí. Ee mo mà rí nǹkan mo dáràn ọ̀kárì ọ̀dà òun náà dà òun náà dà. Ọ̀yà. Yóò jẹ́ mi eléyìí bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ mi lé ẹ̀ wá ètí ọ́.
Kí ni?
Tó bá sì jáwọn àbúrò yẹn sí yẹn.
Wo bí ìyálé, ẹ̀gbọ́n mi ti mú ẹ máa tẹ̀lé wọn lọ. Máa bá wọn lọ jàre, má jẹ́ kọ́kàn wọn yí padà.
Kí ni mi ń yóò níyì tí mo mú ọ bí ọ̀sán náà lé pé ń gbèsè gbé ọkọ ẹ lọ́nà mẹ́wàá pé irú àgbo wo nílò.
Bàbá ẹ dá padà, ẹ má parọ́ mọ́ mi. Ẹ kéré mi dáadáa náà, ẹ jẹ́ṣẹ́ mi dáadáa jọ yẹn.
Mo kéré rẹ mo sì wà ọ́ dáadáa eléyìí tó ń wà kéré rẹ ń wà wà ó wà ó wà ó.
Ẹ ṣé ẹ ti ń wọlé lọ sùn náà nìyẹn?
Àbí ẹ kí láàtàn máa ṣe, kí láàtàn máa ṣe, kò sí ohun tá a máa ṣe wọn ẹ òjò ń payọ̀ ilé òyìn dàn oúnjẹ jẹ nsọ́jẹ́ ọmọ kan ló kó fún mi fún ọmọ mi. Lọ́bẹ̀ lọ́bẹ̀.
Ẹ káwa náà wọ yàrá wa lọ kọ́ ni. Ó di dandan. Ṣé wàá fún mi lóúnjẹ àbí? Má jẹ́ dúró dúró ní sọ́nù yàrá. Lórí mi ìfẹ́ máa gbúrò, mi ìfẹ́ máa gbúrò gbúrò. Ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Ọ̀ how are you, my dear?
Fine.
Ṣàlàáfíà ni.
Àlàáfíà, ṣé kò rẹ̀ yín?
Ọlọ́run náà jẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Oh, my baby girl. How are you, my dear?
Fine, báwo ni trip yín?
Ní àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Okay.
Ẹ jókòó.
Oh.
Ẹ jókòó. Ọmọ Làbákẹ́.
Ṣé kò rẹ̀ yín ṣá?
Ọlọ́run ò jẹ́ tí bá tiẹ̀ tó bá tiẹ̀ fẹ́ rẹ̀ mí tí bá ti ń rí ẹ, ara mi tún máa ń jí ni.
Just
Tó mọ̀ pé wọ́n láyò mi.
mo mọ̀ ọ́.
Èmi ò lè fi ẹ́ ṣeré o.
Eh?
Mi ò tiẹ̀ lè fi ẹ́ ṣeré, mi ò dẹ̀ lè gbà kẹ́ni kankan tampa pẹ̀lú ẹ.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ ìyálé, ṣé ẹ ṣe ẹ̀gbọ́n mi lálejò dáadáa lánàá mọ́jú?
Ẹ wò ó, èmi ò enjoy bàbá yẹn rárá, àwọn náà enjoy ara wọn.
Owó ìgbádùn wọn tó ṣe pé nínú yàrá kejì tí mo sùn, ariwo tí ẹni mò ń gbọ́, noise maker, ẹ ṣe ń ṣe ha i ha, ọ̀nà ìgbádùn wọn. Anyway, ó tiẹ̀ ti wá yẹ kí n pe àwọn náà bóyá wọn tiẹ̀ ti dé abúlé pàápàá látàárọ̀.
Ẹ wo, ta lẹ̀ ń pè? Bàbá tó takú sínú ilé ń bẹ̀ wọ́n mà tí ì lọ.
Inú yàrá taná wà.
Inú yàrá ìyáálé wa ló wà.
Èmi ò mọ nǹkan tó ṣe bàbá yẹn o, ó sọ̀rọ̀ ẹ̀ di Mario sí mi lọ́rùn.
Kí náà tún ń ṣe ń bẹ̀? Ara tí máa ń sọ fún yín nìyẹn. Ara tí máa ń sọ, ṣó mọ̀ pé wọ́n ló yẹ kó ti sáré prepare ohun tí bàbá yìí máa jẹ látàárọ̀. Tó bá ti jẹ tàárọ̀ tán tí yóò tètè lọ, ẹ sáré prepare tọ̀sán, wọ́n dẹ̀ ti máa lọ. Ẹ wo ọjọ́ ọgbọ́n àti sùn nìyẹn, ó dẹ̀ léwu, ó léwu. Ó ti yẹ kẹ́ ti ṣóúnjẹ fún wọn jàre.
Èmi náà rò bẹ́ẹ̀, mo sọ fún ìyáálé mi mo mọ̀.
No, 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 ó yẹ kẹ́ ti fún bàbá lóúnjẹ tó máa jẹ. Bóyá ebi ló ń dá wọn dúró nísìnyí. Oúnjẹ ló ń dá bàbá dúró.
Oúnjẹ tí ẹ kọ́ sí dáadáa lóde.
Bọ̀dá mi.
Àlàáfíà ni.
Àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Wọ́n jẹun, wọ́n ṣe jẹ. Eléyìí náà ẹ bẹ́ẹ̀ ní gbogbo ó sì ti ṣe ń jẹ. Farabalẹ̀. Farabalẹ̀ dáadáa. Mo jẹun tán, mo bá ní kó wá lọ sí mi lálejò àṣekágbá ní bá ń pé erígi ẹgì kí ó ẹgì kí mú un bá di péèlì. Mo ní péèlì bó sì bá ṣe garawa bá ṣe péèlì ńgbà bá wọ yàrá máa yanjú gbogbo ẹ̀ lọ́ba ń tì pọ́n látàárọ̀. Mo bá ní kí n kúkú sọ ọ́ di ọlọ́wọ́ alálẹ́ mọ́júmọ́ ńgbà náà kí n má fi àwọn tí ò lè ṣe lójúmọ́mọ́ jẹ́.
Ṣé mọ̀ pé ńgbà tẹ́ débi ní alẹ́ àná, ẹni ẹ̀ máa sùn bí gẹ́gẹ́ bí àṣà wa. Mo dẹ̀ gbà mo tìyálé sí yẹn ní tó bá ti dàárọ̀ yẹ máa máa lọ. Ó yẹ kẹ́yìn náà ti délé yín, ó yẹ kẹ́ ti dábúlé.
Ọ̀nà ẹnu gan à ń padà nóko, à ń padà bìlìntàsí ọ̀nà ẹnu. Báyìí ni wọ́n sì ṣe nǹkan mi kò lè yí padà ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Ẹ wo ọjọ́ ò tí ì lọ báyìí. Ṣé kán sáré ṣe oúnjẹ ní abẹ́ máa máa lọ báyìí lọ́nà?
N ò tiẹ̀ wá jẹun mọ́, ohun tí ń jẹ ló ti wà lákàtà mi yìí. Ń gbà ẹ́ òun ti pọn ọ̀ràn.
Má fọwọ́ tó mi, ìwọ náà kó wọn mọ́. Má kó bá mi o.
Kò mọ́ra kó má wà mọ́ mi kò ọ̀ya ká lọ ntí ẹ̀ wá jẹun mọ́. Òun gẹ́gẹ́ ni wọ́n jẹ, ntí wòyí bẹ̀rẹ̀.
Ẹ kí lẹ máa jẹ báyìí?
Ìwọ gẹ́gẹ́ ni wọ́n jẹ. Yà lọ láti sìn lọ láti bẹ̀rẹ̀ gbogbo ohun tí ń jẹ ní lọ yáyáyáyá
Ẹ jẹ́
Tẹ̀lé wọn, tẹ̀lé wọn,
yáyá tẹ̀lé mi wáyé. Ọmọ dáadáa, I love you o, èmi tọrọ.
tẹ̀lé wọn. Jáde kúrò bí jọ.
Ìwọ ta lẹ̀ ń jà?
Irọ́ kò sí jà, mo ní kó ṣe oúnjẹ fún yín ni. Àyò.
Ta ní ń Gẹ̀ẹ́sì?
Ẹ̀gbọ́n mi, bọ́ ṣe máa gúnyán yẹn ni mò ń fi ọwọ́ ẹ̀ ni mo fi ń wọ̀n wọ́n. Méjì, ẹyọ kan ní tiyẹ méjì.
Dáìsí, ó ríru ọmọ rùmúrùmú báyìí, ó wá fi ó sì ń gbé kalẹ̀ ńbẹ̀. Èmi ò fẹ́ gbogbo orú eléyìí. Ó yẹ kó ti mú wálé ká ti lọ mú àwọn òbí ẹ̀ kó ti fẹ́ sílẹ̀.
Mami, mi ò gbé pamọ́. Ṣé rí bó ṣe wà yẹn? Mo ní irú wọn lọ́wọ́ tó pọ̀ gan-an.
Wọ́n pọ̀ tó fáyìn délé yìí lọ.
Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bó bẹ́ẹ̀ ṣe sọ fún mi pé kí n wed, kí n wed, kì í ṣe pé mi ò tí ì ṣetán, mo ti ṣetán. Bọ̀ ṣe ni mò ń wò pé bóyá kí n tiẹ̀ fojú balẹ̀. Ẹ̀gẹ́ mi ò fẹ́ àjọ lò. Mò ń wá obìnrin afọ́jú tó yẹ pé ojú ẹ̀ méjèèjì ti fọ́. Yàrá táwọn fámìlì bá rí wọn á tiẹ̀ lè sá fún mi díẹ̀. Ṣùgbọ́n nígbà tí mi ò rí láti mo rẹ̀ pé wàhálà ìpọ̀ ni mo ṣe jẹ́ kó gbélé.
Ó mọ àwọn ẹbí bàbá ẹ̀ bó ṣe wà yìí, kọ́ kó ya arọ kí gbogbo awọ́ kúrò ló jẹ́ kó jẹ́ yín nìkan ló wà ń ta. Wọ́n máa ṣòro yìí fún un.
Ní tí mi náà rò nìyẹn tí mo rò nìyẹn pé jẹ́ kí n fọ gírí mú eléyìí, anybody má mú anybody.
Wọ́n máa ṣe fún un. Kó má tiẹ̀ lọ gbà lọ́wọ́ mi.
Mọ́mi, ẹ kò jókòó bá.
Ẹ̀kẹ́ láìka.
Mo yọ̀, mo yọ̀, mo yọ̀ sọ́rẹ́.
Yes, ma. Ẹ ra ma.
Kò ṣe aya mi, kò ṣe, mo dúpẹ́.
Yes, ma.
Ó yẹ kó lè mọ́ mi, aṣọ tó rò yẹn lè jẹ́ kó lè kúlẹ̀ dáadáa o. Ó lè kú yẹn.
Ó ti ẹ̀wùn mi báyìí, ó wù mí aya rere.
Yes, ma.
Ẹ dúró, kí ni ìwà àtọkọ ẹ jọ ń ṣe báyìí? Àsìkò ń lọ, ṣé wọ́n lòun fi ń falẹ̀ ni àbí òun ló fi ń falẹ̀?
Rárá ma, inú mi ti ẹ̀dùn sí ìbéèrè tẹ́ béèrè. Ẹ wo, òun ní kí ẹbí mú mi tiẹ̀ ti ń disturb mi. Wọ́n fi pé mo kàn ń ṣèrànù káàkiri ni. Bẹ́ẹ̀ dẹ̀ ní ojú kan làdá mi ni.
Mọ́mí ẹ ti ń sọ pé kó mú ọkọ kó mú wá sílé,
Bẹ́ẹ̀ ni mà.
ká wá mọ àwọn.
Bẹ́ẹ̀ ni mà.
Èmi ò mọ pọ́nmọ tó dáa báyìí ni ẹ̀. Wá lọ sọ fún màmí ẹ̀ báyìí pé bó bá jọ̀la ọlọ́la ẹ̀ náà sọ pé ká máa bọ̀ wá mọ́ àwọn àti ṣetán.
Lóòótọ́ mọ́ mi.
Kí là ń dúró ṣe? Ti yá mi.
Mọ́mí, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé pọ̀ mà.
Dídé gàrí Ẹ mọ̀, mo fẹ́ kó tètè wọlé ọmọ mi ni, ọmọ lèmi nífẹ̀ẹ́ sí. Ọmọ ni kò finú ṣoyún báyìí, kébì náà fẹ́ yìí mi kí n fi gbọ́mọ ẹ pọn ní.
Lọ try láti ṣe oúnjẹ fún wọn mi.
Ẹ jẹ́ kí n bá yín mójútó nǹkan tí mo ń ṣe mà.
Ó kárí aya mi.
Mọ́mi, gbogbo nǹkan tẹ́ sọ pátá Lóòótọ́ wọ̀ yín ló wà, but ẹ̀bẹ̀ kan tí mo fẹ́ bẹ̀ mọ́ mi, tó bá ṣe é ṣe, ẹ má jẹ́ ká ṣe invitation náà. Tá a bá lè tẹ invitation, ẹ má jẹ́ ká lo fọ́tò. Tí n bá lo fọ́tò tí mo fi picture ọmọ yìí sí, mo polówó ẹ̀ fáwọn family ni o. Àwọn máa dúró dè mí ni. Jẹ́ tí gbogbo ẹ̀ ló kó ooru.
Gbogbo bó bá ti ṣe wọ̀n ẹni kò ṣe ṣe. Ò bá má tẹ invitation.
Àbí kí ni ká ṣe invitation kan ṣe ní one colour kó jẹ́ black one ní rojú anybody.
Ẹ má tẹ invitation tẹ má tẹ rárá rárá. Tèmi ni wípé kò ṣáà ti fẹ́ yàwó kó dẹ̀ ti bímọ fún ẹ. Tèmi nìyẹn. Ṣùgbọ́n ọkọ mi, Ọlọ́run á bá wa mọ́jọ́rò lágbára Ọlọ́run.
Ọláwùnmí torí tọlọ́run. Ṣé bàbá mi látàárọ̀ tí mo ti kó wà á ti pariwo á ti pàtẹ tán ẹ́. O ò ṣeré, àfi kò sùn, àfi kò sùn. Mo nǹkan tá a gbórí náà, mo ń lọ sọ́jà, mo fẹ́ lọ rajà.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o. Màmí ẹ bá mi kí alihamdulilayi.
Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi.
Ah, ẹ jẹ́ jó, ẹ jẹ́ jó, ẹ jẹ́ jó. Ẹ kílè mọ́.
Èwo la tún gbọ́, èwo la gbọ́?
Ọ̀rọ̀ yá dáì tí mo ti ń bọ̀ nísìn. Iṣẹ́ wọn ní kí n sọ fún bí kẹ́ ẹ mọ́jọ́ ọjọ́ tó bá wù yín káwọn wá yọjú sílé.
Ìyá ọkọ ẹ̀.
Màámi kò jù bẹ́ẹ̀ lọ o.
Kí n tiẹ̀, kí n tiẹ̀, ah, ó lè wá pariwo gbogbo aládùúgbò lè wà mọ̀ nǹkan tá a fẹ́ sètìlẹ́ fẹ́ fi jóná.
Inú ẹ̀ dùn.
Mo ń bá àǹtí mi yọ̀ ni mọ́mí. Àǹtí mi. Ah, ní sùúrù ṣùgbọ́n, ní sùúrù. Ah, ṣé wọn náà wá rí ọkọ mi? Ṣé o rí i pé ó dà báyìí? Ṣọ pé ìgbà tí wọ́n ní tóbi ọmọ bá ń bọ́ ọmọ sọ̀rọ̀, ó yẹ kó ọmọ náà gbọ́ ni. Ṣé o rí pé ìgbà tó gbọ́rọ̀ sí mi lẹ́nu, ṣé o rí pé ibi tọ́rọ̀ ẹ̀ wá yọ sí? Ṣé o rí pé ibi re ni? Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, àní dájọ́ náà lè kú lọ́wọ́, àní dájọ́ náà lárùn lọ́wọ́ ní agbára Ọlọ́run.
Àmì o. Àdìdájọ́ lánàá lọ́wọ́.
Àǹtí mi. Ó ṣe àbúrò mi.
Ọlọ́run ṣe àǹtí mi, Ọlọ́run tó ṣe títí yín kó ètè ṣe ti tèmi náà fún mi o.
Lórí, níbo ló ti ìbàdí? Àlọ́ nǹkanjú, má kánjú ọlá, ní sùúrù jẹ́ ká ṣiṣẹ́ tẹ̀gbọ́n ẹ̀ náà. Ibo ló ti ìbàdí? Ó yá dojúkọ wí ẹ̀, ìgbà tó ń dojúkọ tiẹ̀ ń sìn, sórí inú ìdùnnú pẹ̀lú àlàáfẹ́ fi ṣe báyìí. Báwo ni ọkọ mi jàre?
Àlàáfíà, àlàáfíà, àlàáfíà ló wà.
Ọkọ ẹ̀ náà wá ń kọ́.
Bọ̀dá mi.
Báwo ni Samuel?
Bọ̀dá mi dáadáa ni sà.
Santana fúnra ẹ̀.
Ọ̀ adúgbò sà.
Tolódà.
Ẹ mo wá wo ọ̀rẹ́ mi kan sàlẹ̀ mi báyìí ni sà.
Èmi náà ń lọ síbi kan ni mo ní meeting pẹ̀lú àwọn èèyàn mi kan bẹ́ẹ̀.
Ok.
Àgbọ̀rọ̀ Dáìsí ń kọ̀.
Bọ̀dá mi dá ìsílẹ̀ rọra béèrè báyìí ọkùnrin mẹ́ta.
O ò gbúrú ẹ̀ rárá.
Àtọ́ mi gbúrò ẹ o.
Because àti ẹ̀rí ṣọmọ wedding ló dé yìí. Ó ní àwọn nǹkan kan tí mo láti ṣe fún un during this wedding tó fẹ́ ṣe. Mo tí wọ́n máa ṣe rè. Wọ́n try kó fi mí fúnlẹ̀ ibi tó bá ń gbé.
Ok.
Mo pe nọ́mbà ẹ̀ kò lọ. Bóyá ó ti change aago ni, I don't know.
Kò lọ lọ́dọ̀ tèmi náà. Possible.
But ìwọ fi mú fínlẹ̀ ibi tó bá ń gbé kò jẹ́ kí n mọ̀.
Ok sà.
But before kí wọ́n tó lọ bẹ̀, jẹ́ kí èmi tètè mọ̀.
Ó dá bọ̀dá mi. Kí n kọ́kọ́ sọ fún yín.
Orí ẹ lọ́rùn ẹ, ọmọ kàkà.
Ok, màá sọ fún yín.
Gbogbo ohun tó wà lọ́kàn ẹ̀ mo mọ̀. Ká tètè sọ fún mi. Okay, yeah.
Ó dá sà. Ẹ kí ìyàwó yín sà.
Wàá gbọ́ o, bye bye, yeah.
Yes sà.
Bíbí eré tó ń sá yìí ti pọ̀ jù náà, take it easy nù.
Ṣé o ń gbọ́ máa gbà eré ilé ìpọ̀ báyìí? Ọlọ́mọ yẹn kára kúrú sórí ọjọ́ nǹkan ẹ̀yẹ làwọn èèyàn máa ń set ẹ̀ up.
Nǹkan ò ní ṣe wá, eré yẹn ti pọ̀ jù jọjọjọ.
For security reason, mo láti kọ́ kúrò lérí àìná tó ti yẹ. Kò sí nǹkan tó máa ṣe wá lágbára Ọlọ́run.
Baby, kí ló tó fi ń sáré bẹ́ẹ̀?
Ẹ́
Eré tó ń sá yẹn ti pọ̀ jù náà.
eré tí mò ń sá ti pọ̀ jù, mo ní reason pẹ̀lú gbogbo nǹkan tí n bá ń ṣe. Wàá rí pé lẹ́ẹ̀kan yẹn mo ní kí driver kí everybody bọ́lẹ̀.
Kí ló dé? Mo ṣàìlọ ní kí driver bọ́lẹ̀. Every other person náà ní kọ́ bọ́lẹ̀.
No, for security reason ni. Àti rẹ̀ tó ṣe wedding tó yẹ pé àtọkọ àtìyàwó wọ́n pa wọ́n dànù tí wọ́n máa ń tó pa wọ́n tó jẹ́ ẹ̀hẹ́n so ojú lára kan fi ń ṣọ́rí wọ́n dẹ̀ ti fún no, wọ́n ti fún mi láwọn ó fílà tó ti rẹ̀ mí.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Àbí eré yẹn ti pọ̀ jù. Ọdún tó sá wọlé. Yeah. Ó ga. Ah. Yeah.
Ó ṣe kókó wọlé kí wọ́n relax àbí ó sì rẹ̀ púpọ̀ ni.
Kókó rẹ̀ sí ẹ̀. Oh. Ta tún nìyẹn báyìí? Ta ló lè jẹ báyìí? Ta ló lè wà bẹ́ẹ̀? Who is there?
Èmi ni o.
Ah, uncle, ẹ ra sà.
Ìyàwó yàwó. Báwo a kú oríire? Àwa la kú oríire.
Ẹ kà ẹ́ kò náwó èyí sà.
Ó jàre. Àwa ni ẹ̀dá ìsí òun dá tiẹ̀.
Ó wà nílé.
Ẹ̀yin náà ń sáré ṣá. Seriously, yá. Ọ̀gá.
Uncle, ẹ ra sà.
Ẹ̀yin lẹ kú oríire.
Yes, sir.
Ẹ kú oríire mi. Wà tọkọ irú eré wo lẹ̀ ń sábọ̀ yẹn? Because ẹ mọ̀ pé mo tẹ̀lé yín.
Ṣé nígbà tá à ń bọ̀ yìí?
Ibi junction Maryland yẹn ni mo wá ṣe pípípípí ẹ gbọ́.
Àgbọ̀ ò, àmọ́.
Ẹ kú náwó. Ẹ̀yin Dáìsí dà, ebi sì ń lẹ wọlé ibo ló ń gbà.
Baby, sweetheart.
Yes, ma'am.
Ó lálejò.
Ṣé lórí yẹn?
No, uncle ni o.
À ń kú wọn bẹ́ẹ̀.
Uncle ni.
Ẹ̀yin Dáìsí, how are you?
Ẹ jẹ́ kí mi excuse me.
Báwo? Báwo ni everything? Kí ló dé tí o fẹ́ bọ̀ mí lọ́wọ́?
Ẹ̀gbọ́n, mo ti bọ̀ yín lọ́wọ́ níbi tá a ti wedding àti ṣe gbé àtúwọ̀ ọ̀gá wa gan. Ẹ kí lè wá ṣe, ẹ̀gbọ́n?
So kí n má wá sílé ẹ.
Àti pé ilé mi kọ́ yìí ṣe bí ọ̀dọ̀ àwọn family ìyàwó mi náà kàn ní ká fara pamọ́ síbi ká tó move lọ sí apartment wa.
Mo wá nílé ẹ̀kọ́ yìí. Ṣé bẹ́ẹ̀ máa sun bí ìmọ́jú? Ní tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé èmi kàn ní kí wọ́n rẹ jù ní lọ́dọ̀ ẹ̀ bí.
Níbo? Ẹ máa wọ ẹ̀gbọ́n, mo ti wò pé alọ́rọ̀ o, bọ̀ tó ní gbogbo wàhálà rushing wedding tí mò ń ṣe ni pé ká ṣe wedding tán pé ká tiẹ̀ ráyè jókòó ṣe meeting o, káwọn bá ṣe máa lọ bá àwọn olórí ẹbí kí gbogbo àṣà pálapàla tá à ń ṣe ká stop ẹ̀, ká má ṣe mọ́, ká stop ẹ̀, rubbish ni.
Tí n bá gbọ́ ẹ yé dáadáa pé bóyá bí ìwọ ṣe kọlu ìyàwó mi last time yẹn, tá à ń báyàwó ara wa lò pọ̀ yẹn, pé ká stop ẹ lórí tiẹ̀.
Ẹ torí pé táwọn àgbàlagbà wa ò bá ronú, ẹ jẹ́ káwa tá wà wá yóò ká ronú, ká stop kínní yìí.
Òní
Nǹkan tó máa àwọn ọmọ ọ̀gbọ́dọ̀ bá lọ́wọ́ wa. Ẹ jọ ń fọlọ́n bẹ́ẹ̀ ẹ̀gbọ́n, máa bẹ̀ yín ni tẹ́ bá ti ń kó òbí tẹ̀ jáde, ẹ lọ bá àwọn family kẹ́ ẹ ní ká stop kínní yìí. Mo mọ tí mò ń sọ o.
ṣó mọ̀ pé èrò tó dáa gan lóru yìí, mi ò believe pé bó ṣe kéré tó onírú ọpọlọ báyìí lórí.
Ẹ wò ó, àwọn àti wọn are very careful.
Orí ẹ ti burú.
Ẹ sá.
Dáìsí, selfishness ń yọ ẹ lẹ́nu. You are very selfish.
Kí mo
Ìwọ ń sọ pé ká stop ẹ lórí tiẹ̀. Máa wọlé kanlẹ̀ lára ìyàwó ẹ̀. Ṣé wọn péjọ wedding tó wá bá mi nílé mi, tó wá rangabu wife mi, ṣé mo bínú jù?
ẹ̀gbọ́n mi kò lè bọ́ sínú sẹ́rí bọ́mọ yìí ṣe wà mí sọ fún rárá rárá ká tó ṣe wedding pé báyìí la ṣe ń ṣe lé wa.
Kò ní ìdí máa bẹ sọ fún un.
Ẹ má sọ.
Pé náà ó yẹ kó ti yí ẹ náà.
Ẹ̀gbọ́n mi ìṣàlàyé gbogbo nǹkan báyìí fún mi kí wọ́n bá ń ṣe gbogbo rubbish yìí.
Uncle, kí ni kí n prepare fún yín sir?
Má ti wà ókè.
Ṣé láti jẹ mi tẹ̀lé jẹ anything?
Bẹ́ẹ̀ sir.
Ǹjẹ́ yàrá yẹn wà òkè torí èmi láti relax.
Yàrá guest room, ẹ mo lè bá yín prepare. Sí problem.
Madam, ní wọ́n á rò ní pé
Ṣé ó yẹ kó ti ṣàlàyé fún un?
ẹ̀mí ìsọtọ́ ẹ̀wọ̀n ìgbà tán ṣẹ́wó pátí lẹ́ẹ̀kan ẹ̀rọ yẹ kí n.
Bó ṣe yún ọrùn yìí ó wrong.
Ṣàlàyé fún wọn kó o fẹ́ sọ̀rọ̀ ni o bó ṣe ń yan àwọn èèyàn ní.
No, kì í ṣe gbọ́ kí la ní ká ṣe, a ní ká change ká padà sí
Bébí jẹ́ kí mi sáré sọ nǹkan.
Ẹ á ṣe lọ sí
bọ̀dá bọ̀dá
Mo mọ̀ bẹ́ẹ̀, jẹ́ kí n sáré sọ̀rọ̀. Àwọn nǹkan kan wà tí ó ń já ọkọ ẹ láyà láti ṣàlàyé fún ẹ. Èmi á ṣàlàyé fún ẹ. Ẹ mo fẹ́ throw light sí àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kó understand. Ọ̀dọ́ ó ti yẹ kó sọ fún ẹ tipẹ́, ṣùgbọ́n àyè ń já. Dáìsí, ṣe sùúrù o, ṣe sùúrù. Mọ́yọ̀, o mọ̀ pé ẹ̀gbọ́n Dáìsí ni mo jẹ́.
Sir.
Mi dẹ̀ ní rí nǹkan burúkú kì í ṣe sí sàkání Dáìsí. Àwọn nǹkan kan wà nídìílé wa tá a máa ń practice gbogbo àwa ẹbí. Wọ́n lè pè kí yẹn ní èdè Yorùbá ní orò. But àwọn tó bá fẹ́ jẹ́ pé ní English wọ́n á pè ní just for fun. Wọ́n dẹ̀ ti ń ṣe nǹkan yìí kan tó bírú mi ká má ṣe sọ Dáìsí ọkọ ẹ̀. Kíní yẹn ò ń ṣe nǹkan bàbàrà, but ní other side sí àwọn ẹlòmíì wọ́n ń rí ní nǹkan bàbàrà. Kì í ṣe nǹkan bàbàrà, just for fun. Nílẹ̀ Yorùbá wọ́n ń pè kíní yẹn ní pé bí ìgbà téèyàn ń ṣe orò ilé, but àwọn olóyìnbó ń pè ní fun, to make fun, just for fun. Pé kí nǹkan light, light fun, kí nǹkan kan light kan for fun tí ò ṣe tó jẹ́ bàbàrà kan.
Okay.
Ok, for example, ṣe wà ṣàn pé ìyàwó Dáìsí ni ẹ, èmi náà dẹ̀ níyàwó mi lé. Irú Dáìsí, that was a time tóun náà ti báyàwó mi ní àjọṣepọ̀. Irú bí wọ́n ṣe wà yìí, èmi ò dẹ̀ kákún, á gbọ́dọ̀ kákún ọ̀rọ̀ ìdílé.
tí ò dẹ̀ dáa tó yẹ ká pàṣà ẹ rẹ́.
Mo ń bọ̀, please, jẹ́ndẹ́lẹ̀ Dáìsí, jẹ́ndẹ́lẹ̀, please, má kọ sí mi lẹ́nu. Bí wọ́n ṣe wà yìí, èmi náà ṣọ̀pẹ́ ti ṣe wedding sí, èmi náà lè kọlù ẹ kí n bẹ lájọṣepọ̀.
Ẹ̀yin ò ṣe big deal, ìfẹ́ ló wà láàrin wa tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ kó lè yé ẹ. Ok, jẹ́ kí wọ́n dà pé ẹ̀yin alákọ̀wé sí, jẹ́ kí n kó fi English sọ bí ìgbà tí mo make love pẹ̀lú ẹ.
Uncle kò yé mi, kẹ́m as in.
Yes, kò very brief, kò ṣe nǹkan tẹ.
Dáìsí. Ah! Dáìsí, kí ló ń kún sọ yóò gbọ́ nǹkan tó ń kún sọ ní bébì. Ah!
Ẹ
Ìyàwó àbúrò yín ni mo jẹ́ náà.
Mo mọ̀ pé ìyàwó àbúrò mi ni ẹ bọ̀, Dáìsí ṣàlàyé fún un.
Ah!
ẹ mẹ́ta sórí gbogbo nǹkan tí ẹ̀gbọ́n sọ yẹn òótọ́ ni ọ̀ sórí èmi ṣe wá ń plan pé tí ò jẹ́ sọ fún ẹ gangan ni pé ká stop ẹ pé kò dáa.
Eh? Eh. Baby, ṣó wa okay? Are you all right?
Yeah, sórí nǹkan tó sọ ni pé nǹkan fẹ́ ṣe é sí èmi náà ló fẹ́ fi assist ó ti ó tọ́ ni.
Eh? Kí ló wá ń ṣe àṣìṣe?
Mo try sọ pé kò assist mi Kẹ́mi mi lè
Ọlọ́run ní jẹ́ wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ òṣì o.
jọ mo fọlọ́ mi jọ
Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ òṣì, mò ń sọ nísìn. Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ní ṣó wa okay?
máa faraba sórí ẹ kíní ẹ ìgbẹ́ yẹn ńlá sórí tí wọ́n bá fi lè lọ lẹ́yìn tí wọ́n lọ bó ṣe yẹ kó lọ problem máa dé bá mi
Àbùdáràn. Ṣé wo ló ń sọ̀rọ̀ báyìí? Ẹ mo gbé.
Dáìsí,
máa kú ní sá.
mo rí i pé insult ti fẹ́ wọ gbogbo discussion yìí. Mi lè ní fẹ́ kí ọpọlọ tí yóò jẹ́ nǹkan kan ṣẹ́gìrì sí mi lára. Let me just leave, jẹ́ kí n máa lọlé.
Ẹ̀gbọ́n ẹjọ́ mo fọlọ́ bẹ́ẹ̀ lè lọ ẹjọ́ ẹ lè lọ.
Sọ yìí. Kí ni reason tí wọ́n fi lè lọ?
Máa sọ ní sórí wọn gbọ́dọ̀ lọ sórí ká ní wọn wá síbi rárá ni ìyẹn sì dáa bọ́ sórí tán ti lè wá tá a ti lè gbọ́ ní ọ̀rọ̀ ẹ̀ nàìjíríà wọn gbọ́dọ̀ kọjá mẹ́ reason nìyẹn jọ.
Why? You must be out of your mind. Kí ló fẹ́ fa gbogbo ilé rubbish yìí? Ah, kí ló ń sọ yìí?
Rubbish ó lè lọ.
Aṣọ pọ̀ ọkọ̀ tó wọn náà sọ fún rẹ̀. Fímílẹ̀, I'm going inside. Fímílẹ̀.
Ẹ̀mí a máa bá tèmi lọ tèmi, kò sí wàhálà, let me just go.
Bọ̀dá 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 mi, you can't just go bọ̀dá ẹ mọ náà.
Oh.
Bọ̀dá bọ̀dá táyì tẹ wá ẹ̀ ó rọrùn ẹ bá ti ẹ ro tọ́lọ́ mọ́ mi lára ṣé mo ṣe yín ni
Mo gọ̀ ni. No, mo gọ̀ ni Dáìsí. Dáìsí.
sá.
Mi ní jẹ́ kí ìyàwó ẹ̀ insult mi. Jẹ́ kí mi máa bá tèmi lọ. Ìwọ ló fà. Ṣé mo kó dọ̀jì ilé títí fún wa tó jẹ́ ká mọ̀ bí? Bẹ́ẹ̀ ṣe kó pàtí ẹ̀ mo ṣe ń tẹ̀lé tí mò ń tẹ̀lé wa tìyàwó ẹ̀ bọ̀ ẹ̀ kúkú mọ̀. Mo fi gẹ́ẹ̀tì bí. Mo débi tán sìn, àṣé ò sọ nǹkan kan fún ìyàwó ẹ̀ pé bá a ṣe ń ṣe inú ẹbí wa ni pé èmi á lò, ìwọ á lò, èmi ìwọ lè báyàwó mi ṣe kí n báyàwó tiẹ̀ ṣe. O ò sọ yẹn gbogbo ọmọ yẹn ṣe máa ń sọ̀tún.
Èmi rò pé ó máa hẹ́n lórí tèmi ni mo rò pé tèmi ẹ̀ kó ti hẹ́n ni.
Ìyẹn dé n bá ṣe tán lára ìyàwó ẹ̀, but kò nídìí sọ pé o ti dá owó ẹ̀rú báyìí, jẹ́ kí n máa lọ.
Ẹgbẹ́ ìjọ ẹ wo mo fọlọ́ bẹ ẹ jẹ́ kí n lọ explain ẹ jẹ́ kí n ṣàlàyé fún ẹ jọ ẹgbẹ́ jókòó ẹ jọ mo fọlọ́ bẹ ẹ má lọ ẹ jọ everything àyànjú ẹ ṣe tẹ́fẹ́ ṣe ẹ máa dà ẹ máa dà ẹ ṣe.
I will go. What an insult. Mo ti gbádùn bíi. Gbogbo ara mi ti kún ọ̀dẹ̀ ṣètò mi. Nonsense.
Ìyá wa, torí Ọlọ́run ọba ni mo fi bẹ̀ yín. Ní agbára Ọlọ́run, lágbára Èdùmàrè, àní fojú sunkún ọmọ wa.
Àmín.
Ìbànújẹ́ tẹ wá wò yẹn o, ó wá kéré báyìí ni, ó tóbi ni, Ọlọ́run ò ní jẹ́ kó yálé ẹnì kankan nù wa.
Àmín.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ọ̀rọ̀ ọmọ yín ni o, ẹ bá mi bẹ̀. Ṣé bẹ́ẹ̀ máa pọ́ ọmọ mi ń ṣàárẹ̀?
Mo mọ̀ Ọlọ́run á dẹ̀ fún lálàáfíà.
Àmín, àmín, lágbára lọ́lá Ọlọ́run àti lọ́lá ọmọ yín. Ohun tọ́mọ mi máa fi gbádùn pátápátá, ọwọ́ ọmọ yín ló wà.
Owó ọmọ mi.
Bẹ́ẹ̀ ni, kẹ́ wá ṣàánú mi. Ẹ ṣàánú mi, mo bẹ̀ ọmọ yín títí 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 ó pọ̀ dẹ́lẹ́kọ̀ọ́ gbọ́. Wọ́n fi wá sọ fún mi pé ẹ̀yin ìyá ẹ̀ báyìí Kò sí nǹkan tẹ́ bá sọ láyé yìí tí ò ní gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, rà mí kalẹ̀.
Ìyàwó, ẹ jọ̀ọ́, ẹ má ẹ dìde, ẹ dìde, àwùsùn, ẹ dìde màmá wa, ẹ dìde, ẹ dá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wò kúnlẹ̀ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dìde náà, ẹ dìde, á ní ẹ dìde náà tí bá ṣe máa gbọ́ kankan, ẹ dìde náà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mi ní dídé. Ẹ sọ fún mi pa ṣe, ẹ sọ fún mi pa ṣe, àní ẹ sọ.
Ẹ dìde náà ìyàwó, àmà ní rí dààmú. Ìyàwó, kí wàá nìkan tẹ́ fẹ́ kó ṣe fún yín tí ò ṣe?
Orò ìdílé ọkọ wa ni, orò ìdílé ọkọ wa ni. Ẹ wo bí mo ti ṣe dàgbà tó yìí, orò ìdílé yìí mò ń ṣe ni. Gbogbo àwa ìyàwó ilé la máa ń ṣòro ìdílé yìí. Bẹ́ẹ̀ ni gbogbo wa ní àfẹ́ tí ò bá fẹ́ wọn ni ò ní ṣòro ìdílé yìí.
Ìyá wa, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé kìí ṣe pé ó fẹ́ bá yín gbé ẹbọ?
Ọ̀ọ̀, ẹ wo bí tẹ́yìn tó gbọ́, ẹ mọ̀ èmi ni. Tó bá jẹ́ pé ẹ mọ̀ mi dáadáa ni, ìdílé onígbàgbọ́ ni mo ti jáde, àlè gbẹ́bọ́ débi tá a máa gbé ètùtù kankan. Ẹ ṣàánú mi, ẹ wò ó. Tó bá di pé bẹ̀rẹ̀ sí ní ṣe orò ìdílé yìí, gbogbo gbalẹ̀ ẹ̀, àwo ilé ẹ̀, gbogbo nǹkan ẹ̀ máa máa lé sí ni.
Ṣé kò dẹ̀ la èmi lọ?
Èmi tó bá lẹ̀ mí lọ, ṣàpárẹ́ mi wájú yín. Àwọn tó jù mí lọ gogogogo náà, gbogbo wọn náà ṣòro ìdílé.
Tí ò bá ti lẹ̀ mí lọ, tí ò dẹ̀ ṣe pé ó máa gbé ẹbọ, mo fi yín lọ́kàn balẹ̀ pé ó máa ṣe.
Ṣe rí ètùtù tí mò ń sọ̀rọ̀ pẹ̀ yìí, àjẹlówó lọ́wọ́ ni, àṣebímọlémọ ni, bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyá wa, ètùtù lẹ tún pè ní, ṣé bẹ́ẹ̀ ní rò ìdílé ni?
Ètùtù ni mo ètùtù ní ètùtù a máa ń pè bẹ́ẹ̀ ni, kò ń ṣe ètùtù ká gbé gbá kalẹ̀ ká kẹ́kọ̀ọ́ ká bu epo, kò ń ṣe à ń ṣerú yẹn ń bẹ̀ yẹn.
Ìyàwó, ẹ fira yín lọ́kàn balẹ̀, máa bá sọ̀rọ̀, ṣé ti gbọ́, á ṣe.
Ẹ bá mi bẹ kọ́kàn mi lè balẹ̀, bá jẹ́ fojú sunkún ọmọ o.
Ṣé mo ọmọ mi náà ni mi lè gbàdúrà kọ́ ọmọ mi kú, mi dẹ̀ lè gbàdúrà kọ́kọ́ ọmọ mi kú. Ṣé bọ́mọ tèmi ni èmi á bá sọ̀rọ̀, ó máa ṣe.
Bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tún tẹ bá bá sọ.
Nǹkan tó fi mú ẹ̀yin tẹ́ fi ṣe, tẹ́ fi ṣìwà báyìí.
Bẹ́ẹ̀ mi rè é, ẹ ṣáà rí gbogbo nǹkan mi, mo tẹ́ wo bí ṣe wà yìí, mo kọ́ ilé méjì ni mo kọ́. Bí mo ti ń jẹ́ tuntun ní gbogbo nǹkan mi ń dà, ní gbogbo nǹkan mi ń dà.
Ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ìyàwó á ṣe, á ṣe, á ṣe.
Orò ìdílé wa ni.
Ẹ jọ̀ọ́ torí ọ̀nà orí èwo lẹ sọ yìí ná? Orú ọ̀rọ̀ léwo lẹ sọ yìí? Adábàjọ ẹ̀ lè sọ́gbà tẹ wá sọ́dọ̀ mi. Ọmọ mi ò lè ṣe torí pé ìdílé mùsùlùmí òdodo lọmọ mi ti jáde wá.
Sáwọ̀ lẹ́sìn ní ni.
Màmá, tí ẹ bá ní ẹ̀sìn ni ẹ lè máa ṣèkọ́ tọ́lọ̀ bá lòdì sí, torí pé Ọlọ́run bá lòdì sí orúkọ tẹ́ ń ṣe yìí.
Àwọn òṣèǹtọ́ lọ́wọ́ bá lòdì sí bá a ṣe bá nú ilé inú àṣà àdílé ẹ̀ lé wọn ni gbogbo àwọn ìnísìn wọ́n ti lọ láàmì tí nǹkan kò sì ṣayé rẹ̀.
Ìyàwó tèmi sì ni n sì torí ẹ̀ gbóògùn jẹ́ nítorí ẹ̀ kú. Gbogbo ohun tó bá yẹ kẹ́ ẹ sílẹ̀ ńlẹ̀ yín máa bò, èyí tó bá yẹ kẹ́ ẹ bò ẹ sílẹ̀ ni. Àwọn ẹlòmíì tí ó kó ń gbẹ̀sìn tó jẹ́ pé òun ti ń náwó kọjá tálágbó létà ń ṣe yìí tẹ́ wá sọ di bàbàrà. Ẹ̀sìn wo láwá ń sìn náà ta wàá gbádùn o, kò yé mi. Ẹ ẹ̀sìn wo lẹ gbé gẹ́gẹ́gẹ́gẹ́ bí ká ní ilé yín lọ́lọ́run sọ̀kalẹ̀ tó gbé sí tó fi sọ yín. Olórin kan yẹn ní ẹ̀sìn kan ò pé másọ̀dẹ̀, ẹ̀sìn kan ò pé másọ̀dẹ̀ bí mọ̀ káṣù bá tẹ́ máa gbọ́dẹ̀ wọ̀. Ẹ̀sìn kan ò pé másọ̀dẹ̀. Wọ́n tán fò fẹ̀rẹ̀, wọ́n tán kọrin síwájú wọn ni ayé la bá fà á, ayé la bá máa lè nkẹyìn kẹyìn nígbàgbọ́ wọlé kí wàá lẹ̀sìn. Èwo lẹ̀sìn sọnù. Ẹ wò ó tí àbẹ ṣe é ṣe sìn ọlọ́run má jọ ọmọ yín ó sopọ̀ àárọ̀ kùtùkùtù. Ọ̀dà náà ṣé ọmọ mi tó sùn yìí sóhun lọkùnrin tó kọ́kọ́ kọjá lára rẹ̀ sóhun lọ́jà balẹ̀ rẹ̀. Èwo á ní àṣemójú kú o. Ń tẹ wí yìí ẹni tó yẹ ká máa bẹ̀ pé dákun bá wa ṣe é ni o, bá wa ṣe é ni o, tí ó pé òun ò ṣe, Ọlọ́run sì kó sí ná. Tọ́bẹ̀ yarí tó pé òun ò ṣe mọ́, tọ́bẹ̀ lóun ò ṣe, wàhálà ni ọkọ ọmọ yín yóò kú, ọmọ yìí sì bẹ̀rẹ̀ bí kókó bẹ̀rẹ̀ gbé sí ayé rẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ ọkọ ọmọ tèmi ò ní kú.
Tọ́lọ́hún ò ṣe, àwọn tá a nálẹ̀ àwọn aráalé wọn jẹ́. Ẹ bẹ́ẹ̀ kó ṣe tọ́ bá bá ṣe kọ́dà tọ́ bá ṣe tọ́ wọlé tán tọ́lọ́hún ò pé nǹkan kan ṣẹlẹ̀. Èmi ọtán wọ́n bá wù mí mo lè ṣe yín lóore. Èmi náà wọlé tọ̀ lẹ́pọ̀ kẹ́nẹ́.
Ẹ wo irú kàtìkàtì wo lẹ sọ ìgò pàápàá bàbá? Ẹ wo ẹni tí ó kù ní òkú, ọmọ mi ò ní ṣẹṣẹ, kò ní ṣẹṣẹ kú ṣe, ẹni tó máa kú ló máa kú.
Ẹ wò, èmi ò ní fojú sunkún ọmọ tèmi o. Ẹ wò Bọ̀dá Bíọ́lá, Bọ̀dá Bíọ́lá, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣe mọ̀ pé yìí lẹ fà á. Nígbà tó ọmọ ṣègbéyàwó tí ó ṣàìṣègbéyàwó tẹ̀sí sáré wá kí ẹ̀ẹ́dẹ̀jẹ̀ kátẹ́gùn fẹ́ sílẹ̀ ni.
Dá padà má gbé ìwà ẹjọ́ nẹ́lọ̀ ń dání má dáadáa kú dá. Ẹjọ́ tó fi ní rí ọ̀nà àwọn alálẹ̀. Ẹ̀kọ́ ọmọ rẹ ti jẹ́ mi dá isi yìí bóun lọ dábàá lé ìyàwó lé eléyìí tí ń wọ. Kí wàá lẹ́jọ́ náà tó fẹ́ máa dá.
Dáìsí, Dáìsí ò ti pa mí, Dáìsí ò ti pa mí o. Dáìsí pa mí, Dáìsí pa mí o.
Mọ́mí Dáìsí ẹ̀ farabalẹ̀. Bàbá, ẹ pẹ́ fún wa o.
Àṣẹ òjì.
Mo kí gbogbo ìjókòó. Bàbá èmi ò bínú mọ́.
Sí nǹkan tó ń jẹ́ ìbínú nínú ọ̀rọ̀ tèmi. After all, ẹ̀gbọ́n ni mo jẹ́ sí Dáìsí. Ní agbára Ọlọ́run mọ́ mi Dáìsí, mi ò ní fojú sunkún àbúrò mi. A ní ṣọ̀fọ̀ ìdílé yìí mọ́, ara Dáìsí máa yá.
Àṣẹ àṣẹ àṣẹ.
Ẹni tó kàn lè assist wa ni màá kàn bá sọ̀rọ̀ last. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run á gbọ́ sí wa lẹ́nu. Mo yọ̀ ṣọ́ rẹ̀. Ọlọ́run á jẹ́ kó pẹ́, ò ní ṣọ̀fọ̀ ọkọ because you are too young láti máa ṣopó. Ọlọ́run ní jẹ́ kírú ẹ̀ tọ́ sí ẹ. Mo feel mọ́mí ẹ, but still náà àwọn náà ò ní gbàdúrà kírú ẹ̀ ṣopó. Mo yọ̀, jẹ́ ká rush in kí n bọ̀rọ̀ àgẹ̀ for just for 2 minutes. Tá a máa rush out báyìí, Dáìsí àti dìde ńlẹ̀ ààrẹ àti yá.
Ẹgbẹ́ sọ́kẹ́ ẹgbẹ́ fẹ́ àfẹ́ tó bá pa mí ló máa mọ́ ọmọ ìkúrò níbi tí mo wà yìí. Àfẹ́ tó bá fẹ́ pa mí, ọdún kàtìkàtì oṣù wọlé lẹ́yìn. Ẹgbẹ́ bẹ́ẹ̀ fi nílẹ̀, ẹ fi nílẹ̀.
Dáìsí! Dáìsí!
Ẹgbẹ́ mi ò ní lè ṣe é ló máa ní. Dáìsí. Ọkọ mi dá ọkọ mi kí ló dé. Gẹ́gẹ́ bí mo ti ń sọ, kọ́lọ́run ṣe àforíjì fún ọmọ tó kú, kọ́lọ́run pàṣìṣe rẹ̀. Ẹ wò, èmi ò rírú àṣà burúkú yìí wá, mi rírí o. Ẹ wò, kò sí nínú Kùránì ìwé mímọ́ ọ̀tọ̀ ọba ìpè irú òrò báyìí ó máa ń wà. Kò dẹ̀ sí nínú Bíbélì tàwọn ẹlẹ́sìn wa kejì ìpè òrò burúkú báyìí wà nínú kọ́ máa ṣòro òru. Ẹ ṣe òrò ìpè kọ́mọ ká kéwú dandan dandan. Ẹ ṣòro ìpè kọ́mọ kó sọ́kẹ́ Àlùkùránì kó tó lọ́ọ́lé ọkọ àbí kó tó gbéyàwó, àfi kẹ́ máa ṣòro òrò tí etí ò gbọdọ̀ bá yàn gbọ́. Ẹjọ́ ẹjọ́ sá ẹjọ́ máa torí tọ̀ lọ ń bò lẹ́yìn tí rírú òrò báyìí.
Àjogúnbá ni. Nígbà tí àjogúnbá lọ́wọ́ àwọn bàbá wa, ǹgbà náà la bá mi. Àwọn ọmọ kò ní nǹkan kan tó burú.
Ṣùgbọ́n ìjọ tó lọ lọ́wọ́n alájà, ṣé mọ̀ pé ọmọ yín ló pa ọmọ mi?
Àwùsùbí láì mí náà ṣe tánì rọ̀jì mi àwùsùbí láì.
Mo ní ọmọ yín ló pa ọmọ mi.
Ẹ wo màmá kan ṣe ọmọ tèmi o, òrò tẹ́ ẹ̀ ṣe ìdílé yín òun ló pa yín lọ́mọ o.
Tóun náà bá rò dáadáa mọ̀ pé òun ló pa, nítorí pé abẹ ọmọdé tí ẹ gbà fún lẹ́ẹ̀kan, tí ẹ gbà fún lẹ́ẹ̀mejì, abẹ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ báyìí, ó lóun ò gbà fìgbà tọmọ mi kú. Kí ni kó à ń bẹ̀ tí ò ti bẹ̀ kúrò?
Mọ́mí, mọ́mí,
Ẹ́ ṣe bí gbogbo àwọn tó jókòó yìí náà ti lọ lára èmi náà.
Subhanallah.
Lóòótọ́ ni àìmọye kálukú sì mọ́kàn kúrò ní àhesọ fẹ́ nìkan.
Nígbà tí mo wà ní déédéé òun náà báyìí tó kọ́kọ́ fẹ́ mi tó fi lọ̀ mí, mo ní mi ò ní ṣe. Ṣùgbọ́n nígbà tí mo tẹ̀lé, mo rí pé rere lolúwa, gbogbo àdẹ̀jọ́ mérí àníyàn wà ní ìṣó ebe mi ní mi ṣáàkù.
Ìdílé mùsùlùmí òde lọmọdé yìí ti wà, àwọn ò kì í ṣerú ẹ̀, a kì í ṣerú ẹ̀, kò lè gbà. Ṣó ti eyín à ń ṣerú ẹ̀?
Ṣáà wá jẹ́ kèfèrí ni.
ìyá Dáìsí, ó ti tó, ó ti tó.
Èmi ò mọ o, ọmọ mi kọ́ ló pọ̀ ọmọ yín o, ẹ jọ̀ọ́ o.
A ò ní rí ọ̀fọ̀ mọ́ndílé. Bàbá sílé lọ́run, Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́. Ìyá Súnà sọ̀rọ̀, wọ́n ní ìwé mímọ́ méjèèjì tá a sọ yìí, Quran àti Bíbélì. Wọ́n ní ohunkóhun tí ò bá ti sí ń bẹ̀, ó yẹ kẹ́ ẹ gbàgbọ́ pé ohun tọ́lọ́run ò fọwọ́ sí ni. Which means pé ìwé yẹn jẹ́ atọ́nà fọmọ ẹ̀dá. Kí ni àwa náà ń ṣe ohun tọ́lọ́run ò fọwọ́ sí? Kí là ń ṣe fún tí à ń fi ìbàjẹ́ ṣayọ̀ tá à ń pè ní òrò ilé? Èwo kí náà ń pè lóró ilé? Kẹ́ ẹ báyàwó mi lò pọ̀, kémi náà bá ti yín lò pọ̀. Inú ẹ̀ náà ni ẹbí irú wa yìí sí. Àwa ò kákún fọ́ọ̀n lápè bí ìgbà tó jẹ́ ohun tó dáa ni. Ṣùgbọ́n ó yẹ ká jáwọ́ lóòótọ́. Ibi tí màá fẹ́ kẹ́ jẹ́ ká ṣàkíyèsí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ nìyẹn. Wọn ò ṣàdárúkọ Kúránì nìkan, wọ́n ní ìwé mímọ́ méjèèjì kò tọ́ka sírú ẹ̀.
Ọ̀rọ̀kọ̀rọ̀ ló ń kí lẹ́yìn ni. Orí nítorí páwọn bàbá wọ kàwé ní òjò síwèé kẹta tó ń dákọ ìwé kìíní wíbẹ̀, ìwé kejì wíbẹ̀, ẹ̀ bá tọ́ka sí ìwé kẹta náà pé tó òyí ló ní ọ̀dà o, èyí ló ní ọ̀dà o. Ńgbà wọn ò sì kọ̀wé tí wọn kàwé, èyí abánlẹ̀ náà la tẹ̀lé. Gbogbo ń dàn mọ́ wa, a sì ń ṣe ń jú wa sí ìwọ wa lẹ́wàá gbọ́rọ̀ kan níjọ́ kan lẹ́wàá pé ẹ nítorí ọ̀rọ̀ kí irọ́ ló sì pa tiẹ̀ yé mi.
Ẹ̀hún tèmi fẹ́ sọ fún yín ni Wàsíù Àyìndé ó kọrin, ó ní bàbá tí màmá wọn bí mi dá, èmi gangan mo tún túnra bí, lórúkọ mi ṣeun gá sí i. Tí àwọn bàbá bá ń ṣe àwọn nǹkan kan nígbà ìwáṣẹ̀ tójú dúdú, kò sí nǹkan tó bá táwa bá yí padà sí n tó dáa sí tòde òsín.
Wo ọmọ elérífì lọ́kọ̀tọ̀ ọlọ́kùnrin òun náà lè gbàgbàkúgbà, kò lè gbà kẹ́kẹ́ kọ́ gbàgbàkúgbà, irọ́ ni.
Ohun tí ń sọ fún ọ ni pé wọ ọ̀fẹ́ kó wọ́n kú sèmi la àbí ọ̀fẹ́ kó wọ́n kú sèmi la, ọwọ́ ló sì wá lèmi kẹ́yìn àbí wọ́kọ́ mo ṣe ọ́ lálejò àbí mo ṣe ọ́ lálejò.
Àní ẹja jáwọ́.
Wọ́n bá ọ lálejò, ń bá bọ́ ọ lálejò tán tí mo tẹ́ra mi lọ́rùn dáadáa, ká máa wá fàwé orò yà.
Bàbá, wọ́n sọ fún yín, wọ́n sọ fún yẹn ń yarí. Ẹ̀gbọ́n náà, ṣé bí ẹ ṣe dàgbà tó dọ̀lẹ́ ṣe máa máa ṣòro ìdílé?
Tèmi mọ dàgbà, èmi larúgbó.
Ẹ wá tí dàgbà báyìí.
Tèmi larúgbó, ẹ tọ́ mi wò, ẹ mọ̀ pé rere lolúwa.
Kémi tọ́ yín wò.
Kí n bá ra yín kò
Subhanallah.
Ṣé nísìnyí lọ́rọ̀ kan orò ìdílé yìí ò sì ń bẹ̀ mọ́ báyìí? Orò ìdílé yìí ò sì ń bẹ̀ mọ́. Ẹ fìyà jẹ mí. Ẹ fìyà jẹ mí, ìyà gidi lẹ fi jẹ mí. Ó ṣe wá jẹ́ orí ọmọ ti tèmi. Ẹ jẹ́ kó ọmọ mi kú tó ṣẹ̀ṣẹ̀ wá ní ìṣòro ìdílé mọ́. Ẹ ti fìyà jẹ mí o.
Màmá ẹ ṣe ẹ ní sùúrù, ẹ pẹ̀lẹ́, àní rírú ẹ̀ mọ́ ọlọ́wọ́ àdáhùn tó kù sí.
Ó dá o.
Ọlọ́wọ́ ibì kan náà ló kúkú ti bẹ̀rẹ̀, ibì kan náà dẹ̀ máa parí sí. Ẹ pẹ̀lẹ́.